Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ gbé tuntun dé o. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, mo tún ti lọ bá yín hé wá o, as usual, bí mo ṣe máa ń hé wá. Ṣé wá rí tọ̀tẹ̀ yìí? Tẹ bá gbọ́, wá kó sílé mi, olólùfẹ́ mi, you always on my heart. Àbọ̀lọ́ ṣe kọ́ wàhálà ilé lẹ́tìkẹ́ ó gba ẹnu tán. Olólùfẹ́ tó lágbára òun lélẹ̀ tí mo gbé wá o. Ẹ believe, ok. Tẹ bá gbọ́ ohun tó tú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ì dẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yìí, mi ì fẹ́ sọ sí ọ̀rọ̀ Alhaja Lizzy Anjorin àtàfà Saheed Shittu àti P&P àti Star Lady. Eléyìí tún lágbára o. Ah! Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wo fídíò yìí, mo fẹ́ kẹ́ learn one or two things níbẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ kẹ́ learn ni wípé tó bá rí ọkùnrin, má máa sáré bẹ́ sí i. Tó bá sáré bẹ́ sọ́kùnrin, ó máa padà yọ ẹ́ lọ́wọ́. Ẹ̀yin ìyá yìí, bàbá ẹja débẹ̀ náà.
À ń torí pé a kàn dákẹ́, a sọ̀rọ̀, ṣó ti yé yín? Àìsọ̀rọ̀ wa kò ń ṣe pé àmọ́ nǹkan ta lè sọ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó tẹ bá ṣe ń wọlé, ẹ bá wa press lórí love and like, ẹ dẹ̀ bá wa ṣe kí ni, kẹ bá wa share. Welcome on board, bro, Bọ̀dá Saheed Shittu, mo rí yín o. Princess Adenike ọmọọba Kàfáyà Tèmítọ́pẹ́ ní Star Nation. Tẹ bá ṣe ń wọlé, ẹ bá mi click lórí love and like, ẹ bá mi share, kẹ bá mi share kìíní. Ó ti mo late kí n tó wọlé, ṣó ti yé yín? But mo still láti ní kí n ṣe chat yẹn, ṣó yé yín? Tó bá di lọ́la, màá bọ̀tà àṣẹ dáadáa bẹ́ẹ̀. Jẹ́ kí n kàn tiẹ̀ ṣáàṣì create awareness ní alẹ́ yìí. Tí n bá create awareness yẹn lálẹ́ yìí, tó bá dẹ̀ di lọ́la, ṣe kí ni? Ẹ ti mọ̀ pé mo ti bá create awareness yẹn, tó bá wá di lọ́la, ṣe kí ni? Àwa bẹ̀rẹ̀ chat tá a fẹ́ ṣe gangan gangan. Sẹ́yìn tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa kàn ń gbọ́ rògbòdìyàn lọ́tún lọ́sì, a kàn ń gbọ́ oríṣiríṣi orúkọ, àáfàá àfihàn òbòdì ṣùkú, igbá kan àwo kan, ṣe mọ́ ṣáà ń gbọ́ oríṣiríṣi orúkọ, ṣáà ń gbọ́ ẹ lè ní ẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí mídíà lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ga, ó yà wá lẹ́nu gan ni. Téèyàn tó bá tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ séèyàn, tó jẹ́ pé gbogbo everybody ló fẹ́ máa sọ̀rọ̀ sí, ló fẹ́ máa gbé seat, kó máa ta sí, kó máa sọ̀rọ̀ sí, kì í ṣe gbogbo èèyàn náà ni èèyàn máa ń ṣe kí ni lèèyàn máa ń ní èèyàn máa ń ṣe kí ni lèèyàn máa ń lòun fẹ́ gbé seat, lòun fẹ́ máa ṣe chat fún. Àwọn kan wà tán bá tiẹ̀ sọ̀rọ̀ ọgbọ́n wá ṣe bẹ́ẹ̀ ni pé ò tiẹ̀ gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀. Gbogbo èèyàn pátá ló fẹ́ máa fún lésì, ló fẹ́ máa dá lóhùn, ló fẹ́ máa sọ̀rọ̀ sí. Nǹkan kékeré ò lè ta bà ẹ́, ó fẹ́ sáré dáhùn, wàá máa ta pàùpàùpàù bíi popcorn. Kí ló dé? Ṣé wọ nìkan ni? Kí ló dé? Láì ṣe pé èèyàn ti ya wèrè, láì pé èèyàn ti fokó sínwín, èèyàn ti fokó yí tó okó ti da ọpọlọ èèyàn rú. Kí ló dé kéèyàn má ní sinmi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, kéèyàn máa jáde kó máa mí ẹlẹ ẹlẹ ẹ́, kéèyàn dẹ̀ máa jà sóko okó tó ń jà sí gan kò ò rí dó ẹ́, okó tó ń jà sí ò rí dó. Àfáà Saheed ló ń pè yí o, èèyàn ńlá leléyìí o. Hello, Àfáà Saheed Shittu.
Hello.
Ẹ wà, mo gbé yín sórí online ní o, live lẹ́wà, orí live lẹ́wà, orí live video lẹ́wà. Àwọn èèyàn ń gbọ́ yín o. Àwọn èèyàn ń gbọ́ yín.
Mo rí pé o bẹ̀rẹ̀ program náà, mo ṣe pèsè program ẹ̀. Mo fẹ́ díẹ̀ mú lọ́wọ́ pé kò fi ọmọ gẹ̀yìn lẹ́yìn. Mo fẹ́ díẹ̀ mú lọ́wọ́ bọ́. Mo fẹ́ díẹ̀ mú lọ́wọ́ pé kò filẹ̀ ní pé torí bó ṣe wà yẹn, kò mọ tó ń ṣe. Kò mọ tó ń ṣe. Yẹ kò mọ tó ń ṣe ni. Mo kàn fẹ́ díẹ̀ mú lọ́wọ́ pé kò kàn let go, pé kò mọ tó ń ṣe.
Kí lẹ rí?
Kí ni ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó kàn ń ṣe wọ́nranwọ̀nran títí ẹ̀ ni. Òun ló ń ta sí mi, ó ń parọ́ fún gbogbo àwọn èèyàn lórí online ni ẹ̀ bẹ́ẹ̀ pé kò sọ Genesis ariwo o, pé òun lòun lọ ń bú mi pé èmi bà business èèyàn kan jẹ́, fi dá tèmi, pé torí pé mi fẹ́ dá tèmi lẹ̀.
Kò sọ fún gbogbo àwọn èèyàn pé nǹkan tóun ṣe nìyẹn o. Kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé tóun ṣe nìyẹn o. Kó sọ tí mò ń sọ, tí mò ń tẹnu mọ́ gangan, tí mo torí ẹ̀ pè sọ́dọ̀ kí tí P&P torí ẹ̀ pè mí. Wáyé tí ó sọ yẹn jáde fún gbogbo èèyàn pé tóun ṣe lélẹ̀. Kò fẹ́ sọ yẹn jáde.
Ẹ já wa sí, kí ló ṣẹlẹ̀ gangan?
Bọ̀ mo wá padà rí pọ́mọ́gẹ́ yẹn kò mọ ohun tó ṣe, ó sick.
Abẹ́ ti larí ni.
Kò mọ tó ṣe.
Àfa Saheed ṣe ti larí ni.
Mo sọ fún pé mo fẹ́ fẹ́ náà, mo sọ fún rí pé mo fẹ́ fẹ́. Bọ́ mo sọ fún rí náà.
Ah ah.
Ọ̀rọ̀ tó ti pẹ́ ni mo sọ fún náà. Mo sọ fún rí pé mo fẹ́ fẹ́ tòótọ́, to be honest.
Ipe ẹ fẹ́ fẹ́. Ah, àṣírí tú.
Mo sọ fún pé mo fẹ́ fẹ́ rí.
Àmì ò gbọ́ yín mọ́.
Tòótọ́ náà.
Ẹ padà wá, ẹ̀hẹ̀, mò ń gbọ́n sìn.
Mo sọ fún rí pé mo fẹ́ fẹ́, confirm ni.
Kí ló wá sọ? Inú ẹ̀ inú àti dùn yín o.
Bọ̀ ohun tó ṣe ó sọnù ṣáàtì tó ṣe lẹ́ni gan, ó ní pé ìdí tóun ò fi lè, ìdí tóun fi ṣe pé ó dà pé gbàtí P&P bí pé àkílẹ́tà Àfà Saheed tó fẹ́ fi fẹ́ Àfà Saheed, ó ní pé torí pé ariwo táfà Saheed ń pa yẹn, Àfà Saheed wà nílùú òyìnbó, òun dẹ̀ wà ní Nàìjíríà, òun ò fẹ́ nísìnyí bí ariwo, òun ò fẹ́ yáwó, òun ò fẹ́ kọ́. Ó sọ jáde nínú fídíò tó ṣe o. Ó ní torí pé òun wà Nàìjíríà, ìlú òyìnbó lèmi wà, ariwo yẹn tèmi ń sọ̀rọ̀ pa àwọn àfa yẹn tó wọ́n fẹ́ máa attack òun tó wà Nàìjíríà náà máa attack lẹ́nu ìsìn. Ta ló lórí ariwo? Ta ló ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì sọ?
Òun ló ya wèrè sórí
Ohun tó sá fún gbà yẹn tó fi lóun ò lè fẹ́ mi, tó nǹkan ló ṣẹlẹ̀ síbẹ̀.
Ah, ó tiẹ̀ fẹ́ máa jẹṣẹ́ yín, sọmọ yẹn fẹ́ máa jẹṣẹ́ yín.
Kí ló ń dùn wọ́n sìn? Ṣé kí ló ń dùn ẹ́ sìn?
Ah, Bá Saheed, sọmọ yẹn fẹ́ máa jẹṣẹ́ yín lábẹ́lẹ̀.
Kò fẹ́ máa di irọ́ jẹ́sẹ̀ mi lábẹ́lẹ̀ kọ́, mi ò gbé àìdí o. Mo ní mo fẹ́ fẹ́. Ó tó di pé bóyá ó lọ fa ẹni tó fẹ́ jáde ń sìn. Irọ́ o, mo ní fẹ́ fẹ́, mi ò fi bò.
Ó kẹ́ fẹ́ fẹ́ gangan gbà yẹn ni.
Mo sọ jáde sí gbogbo ayé mọ̀ náà online. Yes. Mi ò fi bò náà.
Ah, ah.
Mi ò fi bò.
Abájọ tó ń fi kanra mọ́ yín.
Mo ní mo fẹ́ fẹ́ confirm ẹ̀.
Kí ló tó wá ń fi kanra mọ́ yín sìn? Ṣé torí pé ìfẹ́ náà ni àbí kí ló fà á tó wá fún wa?
Ohun tó fà á tó fi wá tó fi fẹ́ di ajá àdìgbòlugi tó fẹ́ fi yàwó ìsọ̀lá yẹn ni pé torí pé wọ́n béèrè, P&P béèrè lọ́wọ́ mi pé nínú òun àti ọmọge ẹ̀ fẹ́ Fọlá àbí kí lọmọge ẹ̀ ń jẹ́, kí n mú kan bẹ̀ pé èwo ni mo lè fẹ́ náà méjì. Mo ní à, ó pè mí kí n mú ọmọge tó ń pè Fọlá yẹn dan à. Tí mo sọ nìyẹn o. Mo ní màá mú ọmọge tó ń pè Fọlá yẹn. Tí mo sọ nìyẹn o. Mo ní màá mú ọmọge Fọlá yẹn, mi ì lè fẹ́ òun.
Ló wá ń dùn.
Àwọn ni à, ṣé mi ò rí òun tẹ́, mi ò rí Fọlá tẹ̀tẹ̀lẹ̀, èmi ò mọ Fọlá tẹ̀tẹ̀lẹ̀.
Ó dùn wèrè.
Ohun tí mo sọ, ohun tó ṣẹlẹ̀ gbọgbọgbọ nìyẹn. Bọ́ gbogbo yàmà yàmà tó ṣe ẹ̀, gbogbo yàmà yàmà tó ṣe ẹ̀, èmi ò tí ì rí tiẹ̀ rò ó máa gbó lọ, kó yìí máa gbó lọ náà. O máa ń rò gbogbo àwọn ẹni tó máa ń parọ́ lórí tó máa ń ṣe tó máa parọ́ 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 tó máa kó tí rọ́kọ̀ máa wù kó máa pa, kó máa parọ́ parọ́ ẹ̀, kó máa parọ́ ẹ̀ lọ. Èmi ò tí ì rí tiẹ̀ rò tòró kéré sẹ́yìn tí mo lè fún létí gidi gan.
Ó kéré gan, ó wẹ́ sí yánmọ́ yẹn wẹ́ gan.
Ó tún wá ń sọ pé tèmi bá róhun, ṣé tèmi bá róhun, èmi máa èmi tèmi èmi èrò ó rò pé mi wà ní àwọn ọmọ ìlú tí màá róhun tó máa ní ẹ̀ńlẹ́ mà.
Àwọn Inú mẹ́ ló pè yín, ó rò pé inú mẹ́ níyìn ni.
Orí ẹ̀ ò pè, orí ẹ̀ ò pè. Gbogbo yá máa tó ń ṣe tó kàn ń parọ́ òṣì tó ń lo fake life tó rò pé òun
Fake life àbí fake life, ó ń parọ́ fún
tó ń lo fake life.
Irọ́, irú ẹ̀, irú ẹ̀, irú ẹ̀.
Ẹ̀jẹ̀ pé fake life ló ń lò. Ẹ̀ẹ̀mejì mo ti fẹ́ lọ rajà ní ṣọ́ọ̀bù ẹ̀ rí, mo ti lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó lóun ti ń tajà. Ẹ̀ẹ̀mejì mo ti débi bẹ̀ tí mo ti fẹ́ lọ rajà ń bẹ̀.
Báwo ni bẹ́ẹ̀ ṣe rí? Báwo ni bẹ́ẹ̀ ṣe rí?
Mo kó àwọn mobile police mi fẹ́ lọ ra àwọn aṣọ fáwọn boys tó ń tẹ̀lé mi lẹ́yìn tájọ́ lọ́bẹ̀ àbí ẹ̀ báyìí mo wo báyìí pé kí ni mo fẹ́ rà ní báyìí. Lọ́wọ́ lọ kó àwọn aṣọ náà ìfọ́ ò pàtẹ sórí gbà ó ló pè kí ni mo kàn wo pé ọ̀gbẹ́ni ẹni sọ ní bùtí gígìrì lẹ́kọ̀ọ́ jọ.
Ṣé bẹ́ẹ̀ lè tajà? Bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn, ṣó lè tajà ṣá? Bẹ́ẹ̀ ṣe rí ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ṣó lè tajà? Ṣó lè tajà ṣọ́ọ̀bù ẹ̀ tẹ́rí?
Tó bá jẹ́ pé ó ń tajà ní gbogbo ẹjọ́ tó ń pariwo yẹn, ṣé kò yẹ kí customer máa wọlé pé àẹjọ́ máa kílẹ̀ ń ta ń bẹ̀ yẹn? Níjọ́ lájọ́ ti pariwo lórí online, ìjọ wo ni customer kan ṣe pé ẹjọ́ kílẹ̀ ń ta ń bẹ̀ yẹn mà?
Mi ò rí rí o.
Ìbẹ́jọ́ ló kàn ń rò lọ́ra yìí. Ṣé gbogbo customer online náà wà ní? Kò sí customer tó wọnú ṣọ́ọ̀bù ẹ̀ wá.
Èmi náà rí customer rí, mi rí ẹni customer wọlé rí.
Ṣé kò sí customer tó wọnú ṣọ́ọ̀bù wa ni lájọjọ́ yìí?
Ó kàn ń fẹ́ fún fẹ́ fún wa, máa káṣọ sápá.
Ó kàn pariwo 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 ní online lẹ́kìn olóòtajà.
Ṣé ká máa káṣọ sápá yẹn ìyẹn la fẹ́ jẹ.
Customer mélòó ló wọnú ṣọ́ọ̀bù wa arajà ń bẹ̀ lájọ ti pa ọlọ́run ẹ̀fà ẹ̀ lọ́mà?
Mi rí o, Àfáà Saheed.
Ẹ fún wa méjì, ẹ fún wa mẹ́ta, ẹ mú mẹ́rin wá ní lájọ.
Àfáà Saheed, mi ò rí rí o, mi rí kí customer wọbẹ̀ yẹn rí o.
Ó yẹ kí customer wọlé wa kó ní ẹ mú méjì wá.
Wọ́n lè ti gbà.
Alájà, ẹ fún wa lélẹ̀, kó ní ẹ̀wọ̀ ẹ̀yin ètò online ẹ ní sùúrù, mo fẹ́ gé aṣọ fún customer. Níjọ́ wo ló gé aṣọ fún customer?
Mi ò rí rí, mi ì gbọ́ rí kò gáṣọ.
Èmi ò lè sọ ọ̀bùlẹ̀ fún ẹ̀yin lẹ́jọ́ máa ń wọra rí.
Mi ò rí.
Ẹ̀yin lẹ́jọ́ máa ń wọra.
Èmi ò rí kó gáṣọ fún customer rí o, mi rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ rí gan.
Ó sì gé aṣọ fún customer lájọ tí ń ta aṣọ. Ẹ̀yin tẹ́jọ́ ń wọra yín, ìbéèrè mo béèrè o, challenge ni fún o.
Àní mi ò rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀.
Lájọ ẹ lọ gbé fídíò bí tó ti gé aṣọ fún customer wa rí.
Àní mi ò rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ rí. Ṣẹ́ni tí mi ò rí sísọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní téèyàn bá ń kọrin tí ò bá dùn, ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́ sóhun náà tó bá ń taṣọ tó bá táwọn èèyàn ò bá rà, ṣé wọn náà bójú ara ẹ̀ rí? Customer wo ló wá bẹ̀ tó wá ra aṣọ ń bẹ̀?
Àfáà Saheed, mi ò rí o, mi ò rí customer kankan o kó rajà ṣọ́ọ̀bù yẹn o.
Gbogbo aláṣọ tí mo mọ̀, wọ́n ní ẹni sùúrù mà, ẹni 5 yards, ó yá, sáré bá mi gé, ó yá, jẹ́ gé 5 yards fún wọn. Jẹ́ gé 5 yards fún wọn.
Ṣé
Tá a máa gé fáwọn customer báyìí, tóun gan máa tẹ sísọ́ọ̀sì bọ̀ lójú ayé báyìí, tóun gan máa wò báyìí. Wọ́n ní àwọn ọmọọṣẹ́ ti wà ń bẹ, ọmọọṣẹ́ wà ń bẹ, àjíyàn.
Ṣé rí?
Ìwọ gan ṣáwọn gbogbo ibi tó ti ń polówó yẹn, ṣáwọn customer kì í wá bẹ̀?
Àbẹ́ẹ̀rí.
Customer no dey come that place.
Àfáà mi, ṣé àbẹ́ẹ̀rí.
Just dey advertise that one for customer for online. Ó ń tan ayé jẹ ni, ó kàn pàtẹ rubbish síbẹ̀, ó ti bọ̀ kọ́ máa rò pé ti tán ní gbogbo eléyìí tó ń ṣe. Kó sọ gbogbo inú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn bó ṣe fẹ̀ tó, kó sọ gbogbo ẹ̀, kó lọ ta kí gbogbo everybody wo gbogbo tó wà ń bẹ̀. Ó lọ káwọn aṣọ 1964, ó pàtẹ sórí gbà pó tí n bá bẹ́ẹ̀ dá sí i, inú ẹ̀ ò ní dùn, ó ní lọ́ọ̀fù ẹ̀ láìkẹ́ o. Mi rí tiẹ̀ rò ó. So ságẹ̀ sílẹ̀, má bà mí dá sí mọ̀ pé yàwó mi kékeré ni wọ́n ń tiẹ̀ tó ti yẹ.
Èwo ẹ mi ò like èwo wà ní kẹ́ máa sọ pé kí n má dá sí, kí n má sọ nǹkan kan. Ṣé ti like No, ṣé ti wá like ẹ̀ nísìnyí ni?
Mi ì fẹ́ k'anybody. Mi ì like ẹ̀, mi ì fẹ́ pé yàwó mi ní kékeré.
Torí pé Mi mọ̀ kí mo máa jealous. Ṣé mi tó jẹ́ pé mi nìyàwó yín? Mi like ẹ o, sweetheart, mi like ẹ o. Ó dẹ̀ mọ̀ pé mi nìyàwó yín.
Ó mọ̀ pé mò ń bá ẹ fà ó dìgbà ó gbọ́dọ̀ máa wọ̀ jáàbù fún gbogbo ohun tó ń ṣe. Mo ti sọ fún ẹ, tó bá lọ máa wọ̀ jáàbù ẹ, ó gbọ́dọ̀ máa wọ̀ jáàbù. Mo ti sọ fún ẹ.
Ó wá fẹ́ máa bọ́kọ mi, ó fẹ́ máa bọ́kọ mi, àfáà Saheed Shittu. Àyà máa kó ọmọ yẹn o.
Àní ọlọ́ máa wọ̀ jáàbù. Tó bá ti wọ̀ jáàbù ń sìn ẹ̀ hẹ́n, mo bọ́ aṣọ igi ẹ kó wọ̀ jáàbù.
Á sọ igi ní ọkọ mi, àfáà Saheed Shittu.
Kò yí padà. Má jẹ́ kó máa wá wá ọmọ àgbẹ̀ tí mò ń sọ pàtó òun náà nìyẹn, tó fi lọ di ajá àdìgbòlugi sí online, tó fi lọ di ajá àdìgbòlugi.
Èmi ò lè dájà àdìgbòlugi, àfáà Saheed. Èmi ẹ yẹ kẹ́ mọ̀ pé Èmi kẹ̀.
Ìwọ ò ń ṣe irú ẹ̀, ọmọ gidi ni wọ́n ń tiẹ̀ ìyẹ́lẹ̀.
Èmi kẹ̀.
Ó ń ṣe irú ẹ̀.
Èmi kẹ̀.
Ọmọ gidi ni wọ́n, but wọ́n máa wọ́n náà ṣáà láti máa wọ jáàbù.
Ọmọ gidi
Kò fún ọ náà gbogbo àwọn nǹkan tó kó jáde ẹ̀ kò bó pamọ́.
Mo tiẹ̀ ti ń bóra. Mo ti ń bò- mo ti ń bò- mo ti ń bò.
Ó jẹ́ pé fẹ́mi nìkan ni.
Mo tiẹ̀ ti ń bò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti ń bẹ̀rẹ̀ sí ní bò. Mo ti ń bò ń sìn gan. Àfáà Saheed Shittu.
Kó máa wọ jáàbù Kó wọ jáàbù, kó daṣọ bo gbogbo ara ẹ̀, everybody máa rí gbogbo ara ẹ̀.
Mo ti ń bò. Èmi gan ti ń bò ó.
This is girl yẹn, àwọn yẹn máa ń rò pé, àwọn wèrè míì máa ń rò pé bó ṣe máa ń ṣe yẹn o, onírànù ọmọ kan ní ẹ. Ọmọ yóò ṣe onírànù o.
Wọn mọ̀ mí.
Ayé onírọ̀ òní dáa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ń ṣe onírànù o, ó kàn máa ń fẹ́ fi fa wàhálà pé gbogbo yín abẹ́ ìsì èrè òun nígbà.
Ẹni tí ò bá mọ̀ mí ló mọ̀ rò pé oníranù ni mí. Tó bá ti mọ̀ mí dédé dání ẹ̀.
Òótọ́ ni o. Jesus girl ní ẹ, but máa kọ̀ sí ẹ̀ wò ó pé torí pé ogun wọn ń ṣe bí kíní ẹ̀wọ̀ náà nígbà lọ́rọ̀, jẹ́ kó rí i pé èèyàn gidi wà pẹ̀lú ẹ̀ jọ́ọ̀rì ẹ, jẹ́ kó rí náà.
Àfáà Saheed, abẹ́ irú ọmọ yẹn, kó irú ọmọ kékeré yẹn, ọmọ olóbò pẹ́ẹ́lí yẹn, kó máa fẹ́ máa bú ọkọ tèmi, kó máa fẹ́ máa lóun fẹ́ máa ta sọ́kọ tèmi.
Kò ní ìtumọ̀, má dá lóhùn.
Ẹ́
Kò ní ìtumọ̀.
Ṣẹ́dúnú, ṣé torí pé ṣé torí kí ṣé kákúlà, ṣé torí pé ṣóbò ọjọ́ tó ṣe fídíò tó ṣóbò fún yín, ṣé torí ọjọ́ yẹn ló ṣe sáré ń pè yín ní àáfà tó ṣe kí ni, àáfà tó àlàkí náà ti ń pè tó ń fi kíní ẹ̀ ń dirun òbò? Ṣé ká kúkú bẹ́ẹ̀ gbogbo ẹ̀ nítorí pé ó ti sáré ṣóbò lẹ̀ ó tó sí ẹ.
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ o, torí òun ló ń bú mi lóru ó Ó ń pè mí ní nǹkan tí mi ó ní àbá mi ń òbò ní ṣùkú.
Tí ò jẹ́. Ṣé kí n bẹ́?
Onísọkúsọ ọmọ já ti dà sí.
Ṣé kí n bẹ́?
wíwí sọ̀tọ̀kúsọ so rà.
Ọkọ mi, ṣé kí n bẹ?
Ó ní láti jù.
Àfa Saheed, ọkọ mi, mo ní ṣé kí n bẹ?
Ee, wàhálà tiẹ̀ lẹ̀ ní lọ́ńtẹ̀ mi jàre, wàhálà tẹ̀
Ṣé kí n bẹ? Má Àfa Saheed, ẹ má lọ o.
Wàhálà tiẹ̀ nìyẹn, kò tiẹ̀ tiẹ̀ ní.
Mo fẹ́ bẹ́ Speaker o, mo fẹ́ bẹ́ speaker o. Ṣé nítorí pé ọmọ yẹn, ṣé nítorí pé ó lọ lòbò, ó la òbò sílẹ̀, torí pé ó lọ bò sílẹ̀, gbogbo kìíní dédé náà wá kún gbogbo ojú òbò ẹ̀ ló ṣe sáré sáré bọ́ta sọ pé ẹ̀yin àfáà kí tó ń dirun òbò ẹ ṣe bọ́n ní kó lọ fa nígbà yẹn náà tí ò fa, ká ló jẹ́ pé ó ti fa ń dọ́ nígbà yẹn, àti di ìyàwó àfáà, but kò lè fa olóòórùn ni bí kó jókòó 10 hours, kó máa ṣe chat, kó máa purọ́ fún wọn lórí ibẹ̀, kó máa lóun ra aago kan ní 500 million. Iṣẹ́ wo gan ló ń ṣe? Ń bolo tí ń ṣe? Kí ló ń ṣe ná tí wàá lóun ra, òun ra gbẹ́yẹ kan ní 500 million? Wọn mọ òun ní nǹkan tó òun tó, òun tó báyìí, òun jù bẹ́ẹ̀ lọ. Wọn pé kí ló ń ṣọmọ yìí? Àfáà Saheed, ẹ ti sá lọ àbí? Ẹ ti sá lọ ẹ̀yin láyé yín. Akànṣá máa bẹ́, á máa sọ̀rọ̀ jákujàku lẹ́nu. Kò sẹ́nibọ̀dì tí ò lè sọ̀rọ̀ sí. Nǹkan kékeré báyìí ò lè ta bá lára, ó máa ṣàṣàn kankan ni. Òun náà fi pẹ́ ní fokó sínwín, fokó ya wèrè. Gbogbo èèyàn ṣáá ló ṣáà máa ṣe kí ni, ló máa kàbùkù lọ́dọ̀ wọn. Kí ló ń ṣe ẹ́ ná? Kí ló fẹ́? Kí ló ń ṣe ẹ́ tó ń kan rẹ lábùkù? Torí okó náà tó fẹ́ ya wèrè, tó fẹ́ sinmi fún náà, ò rí dó. Wàá jókòó sunline náà ni òrókódó, wàá máa káṣọ sára, àwọn aṣọ òógùn máa bò ó, wàá máa tà wọ́n ta kí náà tí gbà àwọn aṣọ ayé àtijọ́, wàá kó sí, wàá kó sára, wàá máa ta àwọn aṣọ tó rà láǹṣọ àní rà àwọn ní 1,000, 1,500, 2,000 nílẹ̀ ńlẹ̀ tó ṣà, wàá wá kó lọ sí ṣọ́ọ̀bù ẹ, wàá máa ní ẹ o fẹ́ ta 100 million. Ṣé wọ́n ń jalè ni àwọn? Ṣé àwọn tó ló fẹ́, ṣé wọ́n ń jalè ni? Wàá kọ́ máa pẹ́ 100 million, 500 million, 1000 million. Ẹ ok, mo ti gbágo yín.
Kí ló dé? Gbà tí mo bá máa sọ̀tọ̀ kù sọ, mo ṣe sá lọ.
Ah, ẹ má sá, ẹ má sá ó, torí pé ó làbólẹ̀ ni, òbò tó làálẹ̀ ló ṣe sáré.
Kí ló ló tún sọ? Nígbà tí owó mi sùsù tó ní àáfà àfihàn abẹ́ di sùkú.
Ṣùkú, can you imagine?
Tóun ṣí fún mi. Mo wá sọ mo ṣé mo advice ẹ, mo ń béèrè ni o.
Ó ṣì.
Ṣé mo wá advice ẹ pé ah, èwo ló ṣe tí gbogbo ẹ dàbí inú gbórúmọlẹ̀ yìí, kí ló dé? Èwo ní gbórúmọlẹ̀ tó ń ṣe gbórúmọlẹ̀ kí ni? Lọ́fà gbórúmọlẹ̀ yìí. Ah, àwọn èèyàn wọn ní gbórúmọlẹ̀ o.
Ẹ sọ bẹ́ẹ̀ fún un. Mo láìkí yún ẹyin tẹ́ ẹ tiẹ̀ kí n tijú ti yín.
Èmi ò mọ̀. Tó pé èèyàn tó ṣe pé àfihàn, ó ní àfihàn abẹ́ di sùkú. Tí ó pọ̀ débi pé wá dàbí gbórúmọlẹ̀ ni mo fi ní kó lọ bá ní. Tóun sí fún mi lóbi tí mo tó mi béèrè bá ń béèrè ṣé òun sí fún mi ni?
Ó ṣì ní, ó ṣì ẹ kàn fẹ́ bẹ́ speaker ni. Ó ṣì.
Tó pé téèyàn bá sí nǹkan fún yàn, ò ní ṣe pé èèyàn ń fi nǹkan ṣe nǹkan tó sì fún mi kó kó dìnnà yẹn pé òun ò sí àbó sí tó kù kan.
Ó ṣì. Ó ṣì, ó
Mo sí fún ẹ o, mi ò sí fún ẹ o. Nígbà tí mo wá rí wọn ní àá, èwo ní gbórúmọlẹ̀ yìí?
Ah, ah. Olórí burúkú ọmọ ni.
Torí mo tó lè sọ pé
Àṣọ tiẹ̀ máa ń ṣòbò kiri ni.
Èèyàn fẹ́ fi rún abẹ́ di sùkú tó sì gbórúmọlẹ̀ fún mi.
Àṣewèrè ẹ̀ máa ń ṣí òbò kiri títì, wèrè ọmọ.
Òye mi o, torí ó pè mí ní àáfàá àfihàn abẹ́ di àfihàn abẹ́ di Ṣé òun sì tiẹ̀ fún mi ni?
Ó ti fòbò takáìtì. Fòbò ṣẹlẹ́yà, fòbò ṣẹ̀sín.
Ẹ̀ ń ṣòwò lábàjá òye wọ́n lọ́ọ́ bàjá ìṣàánú wa jàre.
Ṣòbò lábàṣà, ṣòbò yẹ́nyẹ́.
Torí kò tó lè pè mí pé àáfàá àfihàn abẹ́ di sùkú, ṣé wọ́n sì tiẹ̀ fún mi tí mo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí di sùkú ni?
Ó ṣì ní, ẹ jẹ́ ká ká bẹ́ẹ̀.
Torí pé tí ò bá sí fún mi, ò ní sọ pé gbàgbọ́ wa eléyìí tó di sùkú, kí ló dé?
Ó ṣì ní.
Ó tó di sùkú, èwo ni mo gbélé sólóòrùn ni ẹni sóòkè ń wẹ̀ ni?
Ìgbà tẹ́yìn náà rí gbogbo Àfáà Saheed, ìgbà tẹ́ wá
Tó bá ṣe nǹkan oṣù òkè ń fa. Ṣé tó bá ṣe nǹkan oṣù òkè ń fa ni? Sóòkè ń fa? Tó bá ti ṣe nǹkan oṣù tán, tó bá ṣe nǹkan oṣù tán, wàá fa àrùn abíyá, fa gbogbo ẹ̀gbà ní wàá jọ kí ló ń porúkọ ẹ̀.
Tó máa clean, tó máa clean bíi tèmi báyìí. Àfáà Saheed.
Wàá clean, wàá di fine.
Àfáà Saheed bíi tèmi báyìí tó máa clean bíi tèmi.
Ajé wọ́n bóyá rí pé ah, fine girl ọmọ yìí o, wá rí lára ẹ̀.
Bíi tèmi báyìí.
Wá ní ẹ̀ àfáà fírun abẹ́ di sùkú, fírun abẹ́ wo náà fi di sùkú káàkiri.
Ẹ rí pé wèrè ni.
Irun gbàtẹ́ pé ó sí oníranù, ó get out. Torí pé kò tó lè pèèyàn láfa àfirun abẹ́ di sùkú, so sísì ẹ̀ fún rí.
Ó ṣì ní ẹ̀rù ń bà ló yẹ sáré wá fún yín lórúkọ yẹn.
Tí ò bá
Ẹ̀rù bà ní pé káṣírí má lọ tú.
Nígbà àbá wa wọnú gbòòrú mọ́lẹ̀. Mo ní kí èmi kọ́ ni máa bẹ wọnú gbòòrú mọ́lẹ̀ o, má kó ń bá o, èmi kọ́ ni máa wọnú gbòòrú mọ́lẹ̀.
Èmi mọ̀ pé lè jẹ́rú iṣẹ́ yẹn, ẹ lè jẹ́rú iṣẹ́ yẹn, iṣẹ́ gbogbo làágùn ó máa jókòó sójú kan.
Iṣẹ́ olóòórùn ni, iṣẹ́ olóòórùn ni.
Olóòórùn ọmọ àjókòó.
Iṣẹ́ olóòórùn ni. Kéèyàn máa bú èmi, ó ní àtẹ́mi bá róhun máa kíhun bí èmi á wá.
Ah, ṣọlẹ̀ máa dọ̀bálẹ̀ fóun ni àbí kí ló sọ?
Ah, kò máa yé mi.
Ah, ah, lọ́mọ ríndín yẹn, ọmọ ráńdó abẹnú yẹn náà.
Kò máa yé mi Ẹ tí bá róhun èmi máa yà.
Ó lẹ́ẹ̀ máa dọ̀bálẹ̀, ṣọlẹ̀ máa dọ̀bálẹ̀ fóun.
Àbí máa wá dúró kì. Ṣé tó kó máa ń ṣe yes ma, yes ma fáwọn èèyàn àbí yes sir àbí Mo mọ̀ mẹ́ni tí mo tó mo mẹ́ni tí ó jù mí lọ.
Àní Bẹ́ẹ̀ dẹ́ ṣe rí yẹn, Àfáà Saheed. Àfáà Saheed, kò ju gbékeré lọ bẹ́ẹ̀ ṣe rí yẹn, ìgbékeré kò ju ìgbékeré lọ.
Mo mọ, mo mọ tó kọ̀ dàbí kí ló kọ̀ tó kúkúrú báyìí.
Ẹ mọ̀.
Mo mọ ṣé irú ẹ̀ wá ni àwọn àti àwọn sọ̀rọ̀ ẹ, àwọn táwọn ganu ayé, àwọn táwọn ganu ayé, ìwọ ganu ayé, ìwọ ganu ayé ló pàṣẹ tí ò sẹ́ni bọ̀lẹ̀ tó yagbá ẹ̀.
Kí ló ganu láìfẹ́? Kí ló ganu ayé? Kò sẹ́ni tó ń yagbẹ́ o. Kò sẹ́ni tó ń yagbẹ́ o.
Ọ̀gánú ayé Kéèyàn gbé papọ̀, kéèyàn gbé gbà pọ̀ pọ̀fù lẹ́gbẹ̀ẹ́ títì gan, ó rẹ́ni ó rẹ́ni ṣe ẹ̀ ló kílẹ̀ńtà níbẹ̀ yẹn.
Ó ń tà. Ó ń tà.
Tí bá drive kọjá ń bẹ̀ yẹn báyìí, wàláì, ah, ayé onírọ̀ ò ní dáa. Mi ò rí mọ́tò kọ́sítọ́mà bẹ́ẹ̀ rí.
Ẹ o.
Ẹni tó bá parọ́, tí bá parọ́ mọ́ kí n má jèrè. Mi ò drive gba wá ju ṣọ́ọ̀bù ẹ̀ yẹn kọ́ tó lè máa ń lọ bẹ̀. Mo nílé ń bẹ̀ ṣáìdì bẹ̀. Yes, mo máa ń lọ bẹ̀. Tó bá drive mọ́tò kọjá báyìí, ó máa ibẹ̀ yẹn fẹ̀ débi pé tí customer bá wá bẹ̀, tí customer bá park síbẹ̀, wàá mọ̀ pé àwọn customer wá, ajé ń bugbá jẹ àbígbá bàjẹ́ jẹ dẹ̀ gbélé jẹ bá jẹ àti gbá méjì lọ́jọ́ búra wọn jẹ, wàá rà pẹ̀rẹ́ ń bẹ̀. Ibẹ̀ ó kàn máa ń dá wáíwáí ni, ó máa ń dá wáíwáí ni.
Kò sẹ́ni tó ń rajà ń bẹ̀.
Ayé onírọ̀ ò ní dá. Níjọ́ kan ni mo wá ń lọ, níjọ́ kan làwọn ọmọpò mi ní àáfà, àwọn ọmọpò ọ̀rẹ́ àwọn kan wà nígbà tí àwọn ń Báyọ̀ kan ṣiṣẹ́, obìnrin kan báyìí kíní kan. Mo wá ní ẹ̀ wọ́n wá ní obìnrin yẹn ní sí kíní kan. Wọ́n ní à ta ni èèyàn mi ní ẹ̀jẹ̀ ókè nìṣó ń bẹ̀ kí n ṣe kí n bá yẹn kí n raṣọ fún yẹn nìṣó ń bẹ̀ báyìí ilé rẹ̀. Mo wo báyìí pé ah, mo kàn wo gbogbo ṣọ́ọ̀bù, mo wo báyìí tí mo gbẹ rí báyìí, mo ní inú bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó fine bọ́ọ̀. Wọ́n kàn lọ kọ́ àwọn aṣọ tó ń tà ní bí Ìdúmọ̀tà tó ń tà. Ok, tó bá jẹ́ pé n tí wọ́n ò fi dàní èèyàn tó lọ sí Dòsùnmù níbi tó ti ń ta àwọn tírímìsì, tó ń ta àwọn nǹkan tó ń tà ní 3,000, 4,000, àmọ́ àpò táwọn èèyàn lówó ńlá ń gbòòrò.
Abẹ́ẹ̀rí, kò tiẹ̀ lè lọ sí China, kò lè travel, kò lè dé China.
Nígbà táwa débi bẹ̀ yẹ, tí mo wá débi bẹ̀, tí mo Mo wá wò báyìí pé ah, kí lẹ fẹ́ rà mí báyìí, boys?
Dòsùnmú ló ti lọ ń kó tírímìsì.
Wọ́n wá wò pé gbogbo àwọn nǹkan yìí, ah, mi ò rí nǹkan tó jẹ́ nǹkan ọgbà ló dé bí báyìí nà. Tí bá tẹ̀ fẹ́ rajà lọ́wọ́ èèyàn, wọ́n wò pa mi ò rí nǹkan ọgbà ló dé tí ó lè ẹ ohun tí mo sọ yẹ kéèyàn rí ọjà pé yes, ọjà eléyìí o, latest ọjà ni, kò sí ń bẹ̀. Mo wá wò báyìí, kí lẹ fẹ́ rà? Mo wá wò pé wẹ́ ìjọ yẹn kò ní da fún ọ nírọ̀ tí n bá fi ṣàbòsí kí ìbínú Ọlọ́run bá mi. P&P lè jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Mo wá sọ P&P pé ah, ọmọ yìí, mo wá fi fóònù nọ́mbà nílẹ̀.
Ẹ bá wa share, ẹ bá wa share.
Ọmọ yìí gan mo ló wà ṣé kò rówó rajà sí ṣọ́ọ̀bù ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan gangan?
Ilẹ̀ ti ṣú, ẹ bá wa
Mo kàn lọ. Nígbà tí mo wá tún wá padà wá, mo tún béèrè ẹ̀ níbẹ̀ pé ah, ọmọdé yìí dáa, mi ò rí. Mo kàn rí G-Wagon, upgrade G-Wagon pọ́tọ́ park síbi inú ọgbà wọn white bẹ́ẹ̀ tó ti dẹ̀kù rẹ̀ sílẹ̀ tó kàn wà ńlẹ̀, ọmọ upgrade bíi mọ́tò 1980, bíi mọ́tò 2000 tó wá lọ, àbí bíi mọ́tò 2000 lọ, bíi mọ́tò 99 tó kàn upgrade sí 2024 àbí kí 2022 tọkọ mọ́ mọ́tò lè kí lè fi gbé upgrade G-Wagon tó park sílẹ̀. Mo kàn wo báyìí pé ìwé ni rubbish lè. Mo kàn wọnú ṣọ́ọ̀bù, mo lọ wo ọjà, mọ́tò yẹn ti dẹ̀gbẹ́ báyìí. Mo báyìí pé ah, èwo lélẹ́yìí ẹ̀kọ́ gbé lẹ̀? Ṣé mọ́tò tẹ́ ń sọ lélẹ́yìí tẹ́ fi ń sọ pé Mo ní rọ gbọ́dọ̀ jẹ́ mọ́tò bọ̀ ọmọ gẹ́yì àbí ti bọ̀bọ̀ yẹn. Mo ṣáà wo ọjà tí fẹ́ rà. Èmi kàn wo, mo tún wo báyìí pé, ah, kí ni gbogbo eléyìí? Mo wá sọ, mo wá padà wá pé P&P, pé P&P, ọmọ gẹ́ yìí, ah, àbí kí n ya lówó ni, kí n tiẹ̀ fún bí wàásù, ó fi upgrade ọjà ẹ̀, kó tiẹ̀ fi bó tiẹ̀ já bí kí mi ní mú kí n fún o, mo ní kí n tiẹ̀ ya, kí n ya bí wàásù.
Mi ò lè gbà kẹ́ ya lówó. Ṣé mo kọ́dá máa ta mí tẹ́ bá lọ fún lówó? Àyè mi ò lè gbà kọ́kọ́ mi, mi ò lè gbà kọ́kọ́ mi fún yàn lówó.
àbí kí n tiẹ̀ Ya bí wàásù.
Mi láìkẹ́.
ó mọ Business ṣe náà, kí ló ṣẹlẹ̀ sí?
Mi láìkẹ́, mi lè gbà kọ́kọ́ mi yáyàn lówó. Mi ò gbà.
Tó tọ́ ni mo sọ o.
Mi gbà o.
Wàláì tàláì.
Mi ò lè gbà kẹ́ yáyàn lówó
àbí tí n bá rò bẹ́ẹ̀, kọ́lọ́ ń jẹ̀mí yà.
Ah.
Wàláì, kí ìbínú Ọlọ́run bóni rọ.
Ah.
Mo ní àbí kí tiẹ̀ yá wàsó ni, kó tiẹ̀ fi máa ṣe business ni, kó tiẹ̀ lọ kó lọ sọ́jà, kí wo wàsó kan rí wọn ẹgbẹ́ ọmọbìnrin wa, kí ló ṣẹlẹ̀ tí gbogbo business ẹ rí báyìí?
Gbogbo gbogbo ẹgbẹ́ pápá.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, Jẹ́ mú wàsó fún ẹ tí ẹ fẹ́ rajà díẹ̀ sí gbà, kí gbogbo ẹ̀ kó nọ́jà tuntun lórí igbá, bóyá ó máa bóyá kó wàsó yẹn, mo lè má rówó mi gbà bọ́, mo kàn fẹ́ fi ṣe tèmi tán fọ́lọ́hún ni. Mi ìṣeré o.
Mo tẹ̀mí má tiẹ̀ gbà á padà.
Mi ṣe o.
Ah, má gbà padà lọ́wọ́ ẹ o. Èmi ò lè jẹ́ kó gbowó ọkọ mi lọ bẹ́ẹ̀ o. Má gba nǹkan mi padà lọ́wọ́ ẹ.
Mi ìṣeré o. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, tó bá yẹ pé mo fi parọ́, kọ́lọ̀ ń jẹ mí yà o.
Ọlọ́run ò tẹ̀ ní jẹ́
Àti mo sọ fún P&P fẹ́ mo tí P&P ò báyìí ti sùn, wọ́n ń bọ̀. Mo máa sọ ọ̀rọ̀ tí mo sọ, èmi máa ṣeré. Mo nígbà tí mo lọ bẹ̀, mo wo báyìí, ìgbà yẹn P&P wá sọ mi pé
Ẹ pè wọ́n wò ná, ẹ pè wọ́n wò ná tán báyìí tí sùn.
Mo fi fóònù nọ́mbà lẹ̀ fún ọmọ yìí náà o. Mo fi fóònù nọ́mbà lẹ̀ fún pé kó pè mí náà. Ṣé èmi tí mo lọ bẹ̀, mo lọ bẹ̀ pé mo fẹ́ fẹ́, kí ló fẹ́ fi ṣe?
Irú ẹ̀.
Kí ló fẹ́ fi ṣe mọ́? Ó ti má rí náà, kí ló fẹ́ fi ṣe?
Kí ló máa rí? Ṣé máa yẹ ṣọ́kọ nìyẹn?
Ẹ wàhálà tó wọn àtọkọ ẹ ní P&P ni mo já láti pè.
Ah, ó dáa. Ó dà ṣọ́kọ
Mi ìṣe fọlọ́ tí mo sọ yẹn, mo fi Ọlọ́run ọba dẹ́dà búra. Ah, ah. Mo fi Ọlọ́run ọba dẹ́dà búra fọlọ́ tí mo sọ sẹ́. Ẹ ló P&P.
Ẹ sáré sọ fún wọn pórí line lẹ́wà, ẹ sáré sọ fún wọn pórí line lẹ́wà.
Mo wà lórí line ní o, P&P o. Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Ẹ Stargẹ̀ ló ń ṣe program lọ́wọ́. Yẹ Stargẹ̀, ìyàwó mi tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́ yẹn.
Èmi ni.
Tí mo ní pé tó bá ti tó ń lò jáàbù pé mo máa fẹ́ yẹn. Yẹ òun ló ń ṣe program lọ́wọ́ yẹn. Ẹ̀gbọ́n, níjọ́ tí mo ní mo lọ ṣọ́ọ̀bù ọmọbìnrin yẹn, kí mo sọ pé, ah, tó bá lè pọ̀ ọmọ gẹ́ yìí, mo dẹ̀ ó dẹ̀ ṣe ọmọ dáadáa, mi ìbá ṣe kinní kan, kí ni mo sọ fún yín jọ yẹn tẹ́ bá rántí?
Ẹni ẹ fẹ́ ya ní 50 million.
Kò ní da fún nírọ̀.
Pé condition tẹ bá ṣọ́ọ̀bù ẹ̀ pé kò ó ti tán fún un.
Ọlọ́run, mo ní kí n tẹ̀ ìyá ìyẹn kó bá tí n bá sọ bẹ́ẹ̀, kọ́ ló ń jẹ mí yàtẹ̀, mo sọ bẹ́ẹ̀ fẹ́.
Nǹkan tẹ́ ẹ ní. Èmi wá ní a èmi tẹ́ ẹ jẹ́ gbèsè ẹ tẹ̀lé ẹni gbà yẹn ni.
Ẹ nà.
Pẹ̀lú ya 50 million.
Wàláì, wàláì tàláì, wàláì, ayé onírọ̀ ònira. Níbi tẹ̀ ìjà wà
Ṣé bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀bù ẹ ṣe joro tó ní gbogbo ẹ?
Ẹ wo, ó ti ya wèrè, irọ́ ti ba yé ẹ̀ jẹ́. Irọ́ ti ba yé ẹ̀ jẹ́, ó ti ya wèrè. Ọ̀rọ̀ ẹ̀ ò bá táyé mu.
So kò tiẹ̀ lọ́jà nu ṣọ́ọ̀bù ẹ ti joro.
Ó wá ń pa irọ́, ó ń pa irọ́ gan-an lé, ó ń parọ́ o.
Wọ́n wo reels ń sìn.
Ẹ.
Ṣẹ́rí, ṣé mọ̀ pé mò ń béèrè orúkọ kan, wọ́n ń pè ní Desmond, Yahoo ní bọ̀bọ́ yẹn London.
Ẹ.
Ṣé mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ má fẹ́ sọ̀rọ̀ débẹ̀?
Oúnjẹ mọ́ta ìlétí tí.
Bí no, ṣé ó sọ̀rọ̀ ń pa ẹ̀?
Kò sọ dípìlì, ó ní ẹ tó ń bá ṣe wá dé ògbó yahoo ẹ, kí ló kọ yín bẹ́ẹ̀ ṣe pé ògbó kìíní kan ó
No, ó kàn wá nítorí pé ṣe rí bọ̀bọ̀ Desmond yẹn.
Ah, PMP, ẹ jọ.
Ó fẹ́ balẹ̀ bọ̀bọ̀ yẹn. Ṣẹ́gẹ̀dẹ̀ ń sìn. Mo wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn. Bọ̀bọ̀ yẹn ò wá, òun ló yẹ kó book hotel fún, bóyá ilé tí bọ̀bọ̀ yẹn sọ fún pé òun àtìyàwó òun ò sọ̀rọ̀ mọ́, àwọn ti jà. So pé òun ò níbi tóun máa gbé. Ẹ rí i pé sórí yẹn, ó dẹ̀ ń gbé lémi lórí. Ó dẹ̀ ń gbé lémi lórí. Òun ò níbi tóun máa gbé. Ẹ́ ó lóun send 5 million sí bọ̀bọ̀ yẹn. Ṣẹ́gẹ̀, at the point bọ̀bọ̀ yẹn ò bá sọ̀rọ̀ mọ́.
Ṣẹ́gẹ̀dì ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí owó lọ́wọ́ ẹ̀. Èmi mo wá gba book hotel sí Ilford.
Ilford ní England, ní London bẹ́ẹ̀.
Ilford ní East London.
East London, yes.
Ó fún mi lówó yẹn sáàbọ̀. Ṣé ń Gẹ̀ẹ́sì nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé.
Ó kàn ní kí ló kàn wá, ó kàn èmi nítorí pé ṣebí owó mi ó ní nǹkan tí mo bá ti ṣe ń jọ yẹn jọ tí mo gbowó bíi bò kékeré yẹn. Olóṣè ni òbó, ẹ má bínú, òbó olè ni.
Ah, ah.
Ó kàn máa ń dó gbogbo wọn. No, bó ṣe rí nìyẹn, á dó gbogbo wọn ráǹdì ni. Torí ìgbà tó yá tó bá Desmond sọ̀rọ̀, ó kàn gbé sá.
Ó kàn ṣe kí ni?
Mo rò pé ó tóṣù kan. Ìgbà tó yá, ó dẹ̀ náà fẹ́ ṣe wedding. Ok, èmi tẹ̀ ń béèrè pé ṣó mọ̀ dáadáa. Àwọn náà ti mọ̀, ó ti ṣoore fóun rí. Wèrè ni, wèrè ní Lizzy. Bó ṣe ń padà bọ̀ wá.
Ó tún wá ń pa irọ́ mímí pé ìyàwó tèmi sick, sick, sick. Ìyàwó ta ló sick?
Ẹ wọ, ẹ má dá lọ.
Ó tẹ̀ ń parọ́ parọ́ ní à ìyàwó ẹ̀ sick, sick, sick.
Gbogbo ṣé tó fi ṣe ṣó yẹn.
Almost ó kàn parọ́ ṣe wọ́nranwọ̀nran gbogbo Ṣé gbogbo ebú yẹn wá dùn ẹ̀mí ni?
Ó ayé ẹ̀.
Ó kàn ṣe àmà irú yẹn kè.
Ó wẹ̀.
Ebú tí wọ́n dàbí àwọn àfáà tó ń bú ebú tó ń ṣépè, àwọn àfáà tó ń bú ebú tó ń ṣépè, ọmọ yẹn ọdún tó fi bú mi, tó fi ṣépè fún mi, tó wá mú fún mi, ó má gọ̀ díẹ̀.
Ọmọ yẹn wẹ̀. Ó gọ̀, ó gọ̀ fẹnu ọ̀ra.
Táwọn àfáà máa bú mi, tá máa ṣépè, tá máa èèyàn bíi 10 máa ṣe program lé mi lórí.
Òun wẹ̀.
Tó wá mú fún mi an inch.
Òun báwo?
Inú ẹ̀ ọ̀dùn, gbogbo nǹkan tó kó jọ láyé ẹ̀, ike ni.
Ike.
Yahoo ni.
Ẹ̀mí ò lè sọ pé kéde.
No, òun
Ó ṣe wàhálà, èmi mọ̀ pé ó ṣe wàhálà, ó wọ́n jù, ó try láti ṣe business.
Kútọ́nù táìmù tó ná Kútọ́nù yẹn, ẹ mọ̀ àwọn èèyàn tó ti palẹ́kùn ni látọ̀ pé wọ́n fẹ́ gbẹ̀rù wọn.
Ah, ah. Èmi ò mọ̀ ń pa yẹn, ò gbọ́. Èmi mọ̀ pé ó ń tajà, ó dẹ̀ try, but ariwo tó dá sí yìí, ó kó bá gbogbo business ẹ̀ tí mo mọ̀. Òun try gan láti fẹ́ déyàn, ó sáré kó déyàn gan, but
Ẹ sọ nǹkan tó ti ṣe ni ó ń gbà, àwọn ò mọ̀ ní.
Kíní yẹn àfẹ́ tiẹ̀ gan, tẹ bá dé ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, mi ìparọ́ o. Ní àwọn aṣọ 1954 ló pàṣẹ fẹ́. Mi ò lè wọṣọ tó pàṣẹ sórí gbá.
Àwọn aṣọ 1954 ló pàtẹ ló dẹ̀ ń dà
Àní mi ò lè wọṣọ tó pàṣẹ sórí gbá, kò sáwọn tí mo lè wọ̀ ń bẹ̀.
Ah, ah. Ló dẹ̀ ń da ṣáínṣáín bo gbogbo ẹ̀.
Mi wà fíjúmọ̀ ni mo máa mọ tó tọ́, mo mọ tó tọ́, mo máa aṣọ tó fine.
Ló wá da ṣáínṣáín bò.
Aṣọ tó pàṣẹ sórí gbá ní kò sí tí mo lè tẹ́ẹ̀mì mo sọ o. Mi ìṣẹ́ lomi o, tẹ́ẹ̀mì lè wọ̀.
Tẹ́lẹ̀ wọ̀.
Ẹ mọ̀ nǹkan tó dùn.
Ẹ.
Of course, orí ọkùnrin tó bá wà reasonable, tó bá mọ obìnrin wò, kò lè mú òun nà ó. Fọlá ló máa mú lóòótọ́. Làtí tó gbé sílé gan-an pẹ̀lú wọn ti ṣe wedding, ó sì mú Fọlá pé tó bá ẹ̀ tọ́jú òbú ẹ o, tó kọ ẹ bá dé wàá dò. Kí nìyẹn sọ fún ẹ? Ó tún sì mú Fọlá. Fọlá ló máa mú un.
Kí wọ́n ló wá ń dùn tó wá ń tẹnu mọ́ ẹ́ mi ò lè fẹ́, mi ò lè ṣe kíní kan, kí ló ń dùn lórí ọ̀rọ̀ mi?
Ta ló fẹ́ fẹ́?
Tó fẹ́ gbẹgbẹ ọkùnrin tó rí ò bá pé nìkan lámọ̀ wọn lárúbìnrin lẹ̀. Ẹ rí Fọlá ní, ẹ rí bó ṣe lẹ́ran lára ni. Òun gbẹ, ó gbẹ hóíhóí, orí ò pè. No, òun bá No, òun ti gbẹ jù.
Fipá night.
Ṣé mọ̀ pé lẹ́pa ọ̀tọ̀ ní lẹ́pa?
Bẹ́ẹ̀ni.
Gbígbẹ ti kọjá lẹ́pa.
Gbígbẹ tiẹ̀, ìgbékéré ni tiẹ̀.
Kéèmì tó lè ṣe fídíò, tó bá fẹ́ kí n ṣe fídíò, kí n fóun lésì face to face, tí máa gbójú jáde, kò ní lo makeup rárá. Kó má lo makeup, kó họ gbogbo tó wà lójú ẹ̀ kú o, ojú gbẹrẹ fún ni kó fi wá bá mi sọ̀rọ̀. Tí ò bá ti lè lójú gbẹrẹ fún mi, lè fún lésì.
Ibo lẹ tún ń lọ yẹn?
Tọ́tà ni o, tí ò bá ti lè gbójú gbẹrẹ fún wá bá mi ṣe fídíò, mi ì ní sọ̀rọ̀, mi ì ní fún lésì.
Ó ṣe
Ohun mi lá máa gbọ́ báyìí.
Àfojúgbẹrẹ fún náà.
Ojú gbẹrẹ fún.
Ó ṣe yan ní méjì.
Ojú gbẹrẹ fún ni máa tó bá lè gbójú gbẹrẹ fún jáde, tí ò ní kun kankan sójú, tí ò ní wọ mask, torí pé obìnrin tó bá ti wọ mask, tó ti wọ mask sójú, kò ń ṣe rí, kò rí Fake ni, fake life.
Kò rí.
Gbójú gbẹrẹ fún jáde, fẹ́mi náà gbójú gbẹrẹ fún jáde. ó wá máa sọ ọ̀rọ̀ kí n máa fún ẹ lẹ́sìn jẹ́, má parọ́, má parọ́, torí máa ṣépè, èmi á máa búra, èmi máa
Káwé tó fine.
Ẹ gbogbo Ẹ náà ẹ ní sọ gbogbo irun òbòdì ṣùgbọ́n sọ̀rọ̀ ní gbogbo.
Sọ̀rọ̀ nìyẹn.
Ẹ ó ní àbá àjọ
Ọmọ aláta ni.
Wà Lókà.
ẹgbẹ́ ìgbọ́rọ̀.
Ó lóka, ọmọ aláta ni, ọmọ aláta lọmọ yẹn, ọmọ aláta lọmọ yẹn.
Ó ní
Láti ló lè fẹ́, gbogbo lè fẹ́ lómi láti
Ta ló fẹ́ fẹ́?
Ẹ tó lẹ tó jọ lè fẹ́ra wọn náà nìyẹn.
Láti gan kò lè fẹ́ láti ó.
Ah, ẹ gbàgbé nígbà tí ọ̀rọ̀ òun àti Làtí ṣẹlẹ̀ ni, ta ló bá Làtí bẹ̀bẹ̀?
Ẹ̀yin lẹ ẹ wà lára ẹni tó ń bá láti bẹ̀bẹ̀ náà.
Ẹ nà tó lóun ò fẹ́ fẹ́ mọ́ kíní kan tó ń sunkún sí wa lọ́rùn. Abẹ́gbàgbé ni.
Kí ló dé tó lóun ò fẹ́ fẹ́ mọ́?
Tó ń sunkún sí wa lọ́rùn.
Ìgbà tó wà l'Amẹ́ríkà tó ní gbogbo pé láti ti gba gbogbo owó òun tán, ó lọ fi ń kọ́lé tiẹ̀.
Àwa là ń sọ fún pé kó block account sí Láti, kó má jẹ́ kó débẹ̀, kó má
Ẹ bẹ́ẹ̀ ni pé kó gba account officer.
Pé kó block account ẹ̀ kí ọmọ ẹ̀ má náà fẹ́ sọ owó ẹ̀ mọ̀.
Nǹkan ń ṣẹlẹ̀ o.
Kó má jẹ́ kó láfẹ́ sówó. Ó dẹ̀ ní àwọn ò fẹ́ fẹ́ mọ́, ànírọ́ kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òótọ́ ni o, ayé onírọ́ òdìdá àní kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Nípa ìdí ni pé tó bá ṣe bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yẹn, tó bá ṣe bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yẹn, òun lójú máa tì.
So ìyẹn ti ìyẹn ná owó ẹ̀ Ìyẹn ná owó ẹ̀ l'Amẹ́ríkà.
Òun lójú máa tì. Àdẹ̀ ní ó dáa kíní kan kìnìkan náà máa dúró tì pé kó máa fọ̀, pé kó máa kó ṣàdúró ẹ̀, ó dúró ẹ̀. Àwa ẹ̀dọ́ wa ń parọ́ òṣìṣẹ́.
Àbá Saheed ẹ̀sìn fẹ́ sùn jà.
Ó wá ń ṣe bẹ́ẹ̀ pé èèyàn ń jí tòrò oore o, ó rè wéré wo.
Orí wo lọ́dún?
Oore wo lọ́lọ́run ṣe fún?
Láti wá wà nínú ọkùnrin.
Ẹ ṣebí máa ṣebí African Michael Jackson nìyẹn.
Ẹni tó ń fẹ́ tọ́jú fúnra wọn kiri kò tó kan náà, àwọn ọ́fíìsà mi tí mò ń fún lówó oṣù wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn. Ayé onírọ̀ òní.
Kò sóre tí wọ́n ń yan oore wo sóre yahoo nìyẹn máa ń ṣe.
Ó wá ń raṣọ, ìwọ ló raṣọ sọ́kọ ẹ lọ́rùn, àwa là ń raṣọ sáwọn ìyàwó wa lọ́rùn, à ń raṣọ fáwọn títí wa tó ń tẹ̀lé wa lẹ́yìn káàkiri. Ọkùnrin là wá, ọkùnrin tó dún, ọkùnrin 25.
Ọkùnrin tó mẹ̀tọ́.
À ń fún ọmọ wa lówó, à ń tọ́jú wọn.
Ẹ nà ọkùnrin 25 ni mímọ ṣe wà, ọkùnrin 25.
Ọkùnrin tó mẹ̀tọ́.
Ṣé ká gbé ọmọ wa jáde kó pa wọn ni? Ìyá òṣòro gà.
Ọkùnrin 25 ni mí bí mo ṣe wà yìí. Mo kọjá ọkùnrin pé tó bá ní tí ò bá sọkùnrin lé ẹjẹ àjà pèsè ẹjẹ àpá ẹjẹ àpèsè àìdì náà. Ọkùnrin 25 ni mí tí mò ń bọ́yàwó, tí mò ń bọ́ ọmọ, tí mò ń bọ́ àwọn èèyàn. Òun wọ́ ló ń bọ́ ẹni tó wà pẹ̀lú náà.
Èé o.
Ẹ jẹ́ kéde sùn.
Èé o.
Ìwọ ni Mr. Lawal o gangan ni Mrs. Lawal.
Èé o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Làwa ló lè mọ.
Ẹ ń tààrọ̀ PRP ẹjẹ àfàwọn ẹjẹ
Ọ̀kẹ́.
Ó dá ọ̀sà.
Kò tó.
Ó pọ̀.
Ó tó ní sùúrù tó tọ́ ni o.
Ó pọ̀.
Tó bá tọkùnrin, èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi lèmi ń bọ́ ìyàwó, mò ń bọ́ ọmọ, mò ń bọ́ everybody. Mo lè sọ wá àwọn ọmọ pọ̀ tó wà pẹ̀lú mi, àjọ wà, àjọ ń ṣayé, ṣe gbogbo nǹkan lọ.
Ẹ ń bọ́ mi náà.
Kí kò kí má sí Nàìjíríà, wọ́n wà pẹ̀lú mi, wọ́n ń ṣe fàájì wọn lọ. Kò tó ẹ tó gbé sílé òtó kan náà mọ́pò mi kò tó.
Èé o.
Gbogbo ẹnu mo fi sọ.
Ló bá tán.
Torí àwọn yẹn ń gbowó oṣù. Òun kàn wá ń lé bí kò máa gbọ́ ọmọ kiri, kò máa di pápásì, kò máa kó lọ jókòó ẹ̀ jẹ́jẹ́.
Ah, ah.
Tí bá sálámọ̀ sí, tí bá jókòó tì, gbogbo ètò ń ṣe yẹn, but kí tó lè jókòó tì kò ní lo makeup sí.
Ojú gbẹrẹfu.
Kó má kó kọ̀ọ̀kan sójú.
Ojú gbẹrẹfu yìí nìkan.
Kó má wọ mask. Torí mi ò bẹ́ẹ̀ tó wọ mask sọ̀rọ̀.
Ojú gbẹrẹfu ni kó gbé jáde.
Agbójú síta dáadáa. Ojú a clean pé yes, ó wọ mask. Èmi náà wá gbójú bọ́ta face to face. Màá máa fún lẹ́sìn. Màá analyse ìgbésí ayé fún láti bẹ̀rẹ̀ tó fi dópin.
Ló bá tán.
Confirm ni omi ìṣeré o, màá gbójú jáde omi ní gbọ́.
Mo dẹ̀ jẹ́rìí.
Tẹ́lẹ̀ pẹ̀lú ẹni àbáta ẹ̀dì eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn, màá fún lẹ́sìn tó jiná dáadáa.
Ó ti tán. Mo jẹ́rìí.
Tòró tinú wọn ṣe mùsùlùmí mọ́ kò kàn mí. Màá wá sálámọ̀ sí dáadáa sínú àádùn.
Ó ti tán.
À ń mọ̀ pé ẹnẹ́jì ti máa ń lò fáwọn àfẹ́ ẹlẹ́bọ̀ gbogbo tó ń pariwo kò ní tábù jẹ́ ẹ, kò ní ṣe kí nìkan mọ̀ bẹ̀rẹ̀ kí ló ṣe léyìí olóòmù.
Ó ti ń yá àká pé kò ní da fún ìyá èèyàn. Pèrè màá lọ bí tiẹ̀ Olórí ibú ọmọ kò ní da fún ìyá èèyàn.
Àjọ onígbòrú mọ́lẹ̀.
Ìka mélòó ló wà lọ́wọ́ ẹ̀?
Onígbòrú mọ́lẹ̀.
Onígbòrú mọ́lẹ̀. Ẹ́.
Àjọ onígbòrú mọ́lẹ̀.
Ẹ́.
Ó lé mi, ó ní àfà Saidi, ó ní kò dárúkọ àfà Saidi, ó jẹ mọ́sàmílẹ̀ tẹ̀sí ni o. Ó ní àfà àfihàn abẹ́ di ṣùkú.
Ṣé ń wèrè?
Òun jẹ́ pé igbó orúmọlẹ̀ lọ́nà tiẹ̀ tí mo sọ pé igbó orúmọlẹ̀ lélẹ́yìí lọ́gẹ́ igbó orúmọlẹ̀ yìí wálé o ti pọ̀ jù, kí ló dé?
Ẹ̀yin gan náà ti rí kàsálà.
Olóoru.
Ó ti ṣí fún yín. Báwo ló ṣe rí bò gbẹ ẹ sọ bó bí pléètì yẹn ṣe rí tí gbogbo ẹ ti bàjẹ́.
Gbogbo iléeṣẹ́ ti dàrú, ó ti bàjẹ́.
Wo, jẹ́ kí mi lọ sùn. Jẹ́ kí lọ sùn.
Ẹ má lọ o.
Orúnkún mi.
Ẹ má lọ o. Gbogbo iléeṣẹ́ ti bàjẹ́, gbogbo iléeṣẹ́ ti dàrú, irun ló kún gbogbo ẹ̀.
Wàhálà tiẹ̀ ni ẹ kò káyé ó dàrú sàlámà lẹ́kọ̀ọ́.
Ó wá ń ṣí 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 kinní lẹ̀ fọ́kọ tèmi.
Wá tètè lọ mú ìjáàbù ẹ o.
Má gbọ́kọ mi o, má gbọ́ àfa Saheed Shittu lọ́wọ́ mi o. Olóbò, thank you. Má gbọ́kọ mi o, má gbà àfa Saheed Shittu lọ́wọ́ mi o. Olóbò, thank you. Onírun lóbò, má gbà á lọ́wọ́ mi o, jọ̀ọ́ o. Jọ̀ọ́ o. Saheed Shittu sálọ. Ìgbórúmọlẹ̀, ìgbórúmọlẹ̀ ànípẹ́. Ẹjọ́ yìí, tẹ́ bá wo fídíò, ẹ bá wa press lórí love and like. Tó bá di lọ́la, máa wá gangan. Ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ ká lọ sùn. Ẹ jẹ́ kíkọ́ ṣe bíi 5-10 minutes ní ká lọ sùn. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Tó bá tíyàn bá ti wà láyé yìí, tó jẹ́ pé gbogbo nǹkan lèèyàn fẹ́ máa sọ̀rọ̀ sí, sórí ohun tó ń ṣe ẹ́, èmi rí bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti kàn ẹ́ ní nǹkan lára. Bí èmi ṣe rí ẹ nìyẹn, because tí wọ́n bá kàn ẹ́ ní nǹkan lára, gbogbo èèyàn, everybody tó bá ti sọ̀rọ̀, tó wọn bá ti tó bá táwọn náà bá sọ kékeré kan, wàá bọ́ síta, wàá máa dá wọn lóhùn. Èmi ò rí pé ó wà alright o. Èmi ò dẹ̀ rí owó tó ń pa. Mi ì rí owó kankan tó ń pa. Ó pa owó kankan, ó kàn ń káṣọ sára, káṣọ sára, káṣọ sára. Ó pa nǹkan kan, ó gain anything, ó kàn ń waste away ni. Ṣọlẹ́ ẹni tó bọ́ síta lọ ṣiṣẹ́, tó bá dé, ó ti meye tó máa gbà lọ́jọ́ yẹn. Wọ́n better ẹ tó kàn ń káṣọ sápá, káṣọ sọ́rùn lórí nothing. Kò sí customer tó wọlé, kò sí, kò mú ò mú scissors dání. Mo dẹ̀ mọ̀ pé síta dẹ̀ ti sọ̀rọ̀ pé scissors wà á ti sáré lọ ra scissors nsìn tó fẹ́ máa fi gáṣọ. Tó bá dẹ̀ lọ ń gé àwọn aṣọ, gbèsè ni tó fẹ́ ṣò ara ẹ pé kán lè sọ pé òun gáṣọ, kó wá lọ wá sí scissors kan tó bẹ̀rẹ̀ sí ní gáṣọ ìré pé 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 pé, gbèsè ló máa jẹ́ tó bá fẹ́ ṣò aṣọ yẹn. Dẹ̀kẹ̀rẹ́, ìwọ náà ló ń rán gbogbo ẹ̀ sọ́rùn ara ẹ̀. Gbogbo aṣọ inú ṣọ́ọ̀bù yẹn ló ti ń ré, ló ń ré wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn aṣọ ayé àtijọ́, gẹ́gẹ́ bí Àfáà Saheed Shittu ṣe sọ, ló ń ré wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ló ń lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ló ń rán. Ìwọ náà ló ń rán fúnra rẹ̀. Gbogbo aṣọ tó wà nínú ṣọ́ọ̀bù yẹn, ò ń rán. Mi ò rí kí customer wọlé rí kán wá gbaṣọ lọ́wọ́ ẹ̀ rí. Gbogbo aṣọ inú ṣọ́ọ̀bù yẹn pátá ló ti rán tán. Wọ́n wá ní gbogbo ṣọ́ọ̀bù yẹn ti joro, kò sí nǹkan kan bẹ́ẹ̀, pé wọ́n tiẹ̀ ń ṣàánú ẹ̀ pé kán fún ẹ ní 50 mila kò fi lọ ṣe shopping síbẹ̀. Wàá dé orí social media, wàá máa pe 700 million, kìíní kan 800 million. Ẹ̀yin tẹ́ máa ń wò ó, ó ń parọ́ fún yín ni o. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, kò ní nǹkan kan tó máa ní àṣà kìíní kan ring òun 100 million ní. Irọ́ ló ń pa. Torí ẹ̀ ní D Williams tíyẹn bu níṣẹ́ 3 weeks ago, tíyẹn ta sí pé gbogbo pàǹdà tó tò mọ́ra, tóun parọ́ fáwọn èèyàn pé pàǹdà ni ló mú nǹkan náà, ilẹ̀kẹ̀ ló tó ló tó ló tó ló tó mọ́ra wọn. Ilẹ̀kẹ̀ tó tò yẹn á tó 50 tó tò sí ọwọ́. Ìyẹn bá ń bu pé kí ló dé, pé ó tiẹ̀ behave bí àwọn tó kàwé, tó lọ school, pé báwo ló ṣe máa tó bí ilẹ̀kẹ̀ 50, 100 sọ́wọ́ ẹyọ kan, ọwọ́ òró ẹni. Nìyẹn bá correct ẹ̀. Kí nìyẹn correct ẹ̀? Ló bọ́ta ni ó fẹ́ bá yẹn jà, ló ń lọ gbà yìí ní kéré. Ọmọ ayé kan ni, kò lè dárí òun àtàwọn ọmọ ayé rú o, kò lè dárí òun àtàwọn ayé rú o. Kíní kan, báwo ni ọ̀rọ̀ lady yẹn àtàyè ṣe? Kí ni tiẹ̀ pẹ̀lú wọn pé torí ọ̀rọ̀ tiẹ̀ kò lè dárí òun àtàwọn ayé rú o? Kí ló kọ ayé pẹ̀lú ẹ̀? Òun decide láti sọ nǹkan tó bá òun ni, nítorí pé bóyá ó jọ́mọ ayé, àbójọ́mọ ewé, àbójọ́mọ egbò, kò mí pé kó má ní choice, kẹ́ni ẹ má ní choice. Nǹkan tó òun ni, torí pé èèyàn jọ́mọ ewé, ó jọ́mọ egbò ń sìn, so nǹkan táwọn ọmọ ewé bá ti sọ ni ènìyàn náà gbúdọ̀ sọ. No, àwọn lè máa sọ nǹkan kóun má rí bẹ́ẹ̀, ó jẹ́ pé opinion tiẹ̀ yàtọ̀. So torí pé ọmọ ewé wọn kọrí sí báyìí, Ọmọ egbò náà gbúdọ̀ kọ no, nítorí pé so torí pé ó ti jọ́ ọmọ ayé yẹn ń sìn. So nítorí pé ọmọ ayé àwọn bẹ́ẹ̀, àwọn ìkan náà, àwọn lára àwọn ọmọ ayé, wọ́n ń bẹ̀rù láti ní pé tán bá sọ̀rọ̀ sí ẹ pé kó má lọ sọ̀rọ̀ padà. So àwọn tó wá bòdì nínú wọn wá ń bá ẹ wí pé kí ló kó sápá, ó ti pọ̀ jù. Nígbà téèyàn bá kó lẹ̀kẹ́ bíi 100 sápá ẹyọ kan, ó ti pọ̀ jù. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé tí ẹ wù wẹ́n tó kàwé, ó lè kó bead 100 sápá kan, ó ti pọ̀ jù, pé gbogbo yàmàyàmà tó kó ti pọ̀ jù, kó dàbí bígbà tí yàn jẹ́ ìyàwó Ṣàngó. Ó wá ní ẹ kíní kan, ọmọ ayé ẹ lè já o, kíní kan kíní kan. Opinion tí ẹ yàtọ̀. Tó bá ní pé ọ̀rọ̀ yẹn mo padà tí mo mọ̀ padà sọ̀rọ̀ yẹn, mo fi correct ẹni, opinion tí ẹ yàtọ̀. Bí wọ́n torí pé ó jọba yóò mí pé nǹkan tó ọmọ ayé bá ti sọ ni òun náà gbọ́dọ̀ sọ. No, àwọn ọmọ ewé lè pé 50, kí 40 nínú wọn kàn gbé kàn sọrí síbì kan, kí 10 sọrí síbì kan. So torí pé wọ́n ti jọ́ ọmọ ewé yẹn, tí gbogbo wọn náà gbọ́dọ̀ nǹkan the same thing ni wọ́n gbọ́dọ̀ máa rò, the same thing ni wọ́n gbọ́dọ̀ máa rò. No, o lè control wọn, o lè irú àwọn ọmọ ayé yẹn, o lè control gbogbo wọn pa gbogbo wọn nìkan, gbogbo wọn pátákọ́ ló máa sọ pé àwọn fẹ́ sọ ẹ̀dọ̀ Ọlọ́run, wọ́n máa worship ẹ. Kì í ṣe gbogbo wọn ló máa worship ẹ. Àwọn kan wà, nǹkan tó ń ṣe wọn like ẹ. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń gbà tí èèyàn ló máa fẹ́ràn èèyàn. Àmọ́ èèyàn máa ń pẹ́ ládùúrà bẹ́ẹ̀ kán gba tiwa, kán fẹ́ràn wa ni bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn. Ìwọ máa ń fẹ́ kẹ́kẹ́ gbogbo ohun tó bá ti ṣe, everybody máa gba, kọ́ máa sọ pé yes máa fún ẹ, yes máa fún ẹ, yes máa fún ẹ. Àwọn tó fẹ́ ṣe yes máa fún ẹ London, àwọn ló máa ṣe yes máa fún ẹ. Kì í ṣe gbogbo wọn ló máa ṣe yes máa fún ẹ, nítorí pé n tó ṣe yẹn ò like ẹ̀, ìyẹn dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Ó wá ní à kò lè dá, kò lè dárín ìwà táwọn ọmọ ayé rú o, kò lè dárín ìwà táwọn ọmọ ayé rú o, kò lè dẹ́rìn yín rú o, tí ń sáré ya ń gbé ọ̀hún yẹn mọ́ra, kò lè dẹ́yìn yín rú o, kíní kan kìnì kan o. Wọn pín nǹkan kékeré ò tiẹ̀ lè ta bà ẹ́ lára. Ọ̀rọ̀ màmá ọba ńlá, mo sì máa sọ̀rọ̀ yẹn lọ́la, kì má sọ lálẹ́ yìí. Ṣèbó tẹ́ lọ́wọ́ ìyá yẹn ni, ó tẹ́, ó fàtẹ́ tẹ́ẹ̀dì lọ́wọ́ ìyá yẹn ni. Ìyá yẹn bá ẹ wí ni pé ohun tó ń sọ ò dáa, ohun tó ń ṣe ò dáa, kó má lè rí èèyàn tó máa correct ẹ. Òun fẹ́ gbọ́ correction tí ẹ nìkan ló fẹ́ ṣe. Ṣe bọ́ correct ẹ ni. Mo like nǹkan tí màmá yẹn ṣe. Àtijọ́ yẹn báyìí mo ti ń gbé òṣùbà fún ìyá yẹn pé wàá gbà yìí. Kì í ṣe alátẹnujẹ yìí obìnrin. Tó bá jẹ́ pé alátẹnujẹ obìnrin wọn kó pèdè kan, ó ní wọ́n fi aláṣọ sílẹ̀, ó ní wọ́n tẹ̀lé oníhòòhò. Jọ, ṣé aṣọ wo ló wà lọ́rùn ẹ ló fi ń sọ pé ọba ńlá fi aláṣọ sílẹ̀, ó tẹ̀lé oníhòòhò? Aṣọ ṣáwọn aṣọ tapẹ́tà tí àáfà Saheed Shittu ní òun wò ó kó sínú gbá yẹn náà ni aṣọ 1904 tó ń gbà táwọn dé àdúgbò ṣọ́ọ̀bù wọn ní àwọn aṣọ 90, àwọn aṣọ ayé àtijọ́ ló kó sínú gbá tí ò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣáwọn aṣíyẹ ló fi pe rẹ̀ láláṣọ? Wọ́n fọ aláṣọ lẹ̀, wọ́n tẹ̀lé ní tó láṣọ jẹ́ ẹ ló bá ń sọ̀rọ̀ bá ní kí ọmọ yìí mà ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run. Wọ́n fo ní góòlù lẹ̀, wọ́n tẹ̀lé ní pàǹdà, wọ́n fo ní kinní kan lẹ̀. Kí ló ní? Kí ló ní tó ń jọrọ ẹ lójú? Wọ́n fo ní kinní kan yẹ, wọ́n fo ní yẹtí lẹ̀, wọ́n tẹ̀lé ní tí ò ní yẹtí létí, wọ́n fo ní kinní kan lẹ̀, nítorí pé wọ́n lè bọ́ ara wọn, wọ́n lè jẹ́ òsanwó bills wọn ni. Àtijọ́ yìí ni mo ti gbóṣùbà fún woman yẹn pé kò kí ń láàdí èèyàn, kò láàdí ẹ. Mo like nǹkan tí woman yẹn ṣe. Kò wò ó nítorí pé bóyá kó wé ẹ̀yin méjèèjì, kó wò ó pé èèyàn kan jẹ́ èèyàn kan lọ. Ó wé ẹ̀yin ní the same level ni, ó dẹ̀ fún ẹ̀yin méjèèjì jẹ́ ní the same level ni. Ó wá ń dùn ẹ́ tó ló fẹ́ kí woman yẹn back ẹ up. Àgùntàn ìyá yẹn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, kò gbàjẹ́ lọ́wọ́ ẹ. Orí tó dá dúró tí ò wọ ẹ lẹ́ẹ̀mejì. Èèyàn tó bá wù ẹ́ lẹ́ẹ̀mejì, alátẹnujẹ ló máa wù ẹ́ lẹ́ẹ̀mejì. Aláìmá lè ṣòdodo sòńtọ́ ló máa wù ẹ́ lẹ́ẹ̀mejì. Orí pé ìyá yẹn ń tajà ẹ̀ lọ pẹ̀lú confidence. Gbogbo àwọn wòsíwòsì tó kó sórí igbá náà ni tí ìyá yẹn ó reasonable. Àwọn ọjà ìyá yẹn ò kí wọ́n.
Bó bá ṣe rà wọ́n ní China, bí tó ti ń rà wọ́n, ara fowó kékeré kan sí á tà á, ó ti tà tán ni. Àmọ́ ìwọ tó bá lọ rà ní Dòsùnmú, àwọn tírímìsì tó rà, èyí tó bá rà ní ₦10,000, wàá gbé wá sínú ṣọ́ọ̀bù wèrè tó ti ń taṣọ wèrè, wàá gbé wá síbẹ̀ wàá láti Dòsùnmú ní ₦10,000, wàá wá máa sọ pé ó fẹ́ tà ní 100 million. Níbo ló ti ń ṣe é láì gbébọn, láì jalè? Kéèyàn ra tírímìsì ní Dòsùnmú ní ₦10,000, kó dẹ̀ fi 00000000000, kó dẹ̀ máa kọ zero yẹn lọ sí, kó máa kọ zero yẹn lọ sí, kó máa kọ kí zero yẹn dẹ̀ má tán, òun dẹ̀ fẹ́ ta 100 million, 100 million. Àwọn tó ń àwọn ọ̀dẹ̀ arìndìn tí wọ́n lè kan ẹsẹ̀ sínú bàtà wọn, kí wọ́n wọ bọ́ọ̀sì dánfó àbóṣòdì òkè kán kó sínú ẹ̀, kán lọ rà á níbi tó ti rà á. Lórí wọn ò pé ni lọ́n wèsì owó. Èló ní márúwá àbí kí ló ń pè tó máa gbé wọn, tó máa mú gbé wọn débẹ̀ ní Dòsùnmú, tó máa bọ́lẹ̀, tí wọ́n máa lọ mú, táwọn náà máa mú tiẹ̀ ṣá tiẹ̀, mú tiẹ̀ ṣá tiẹ̀, mú tiẹ̀ ṣá tiẹ̀, ibi tí wọn náà ti ń ṣá, tó ti ń ṣá lẹ́yọkọ, tó ń jù sínú kinní, tó ń ṣá, tó ń ṣá, wà wá kó dé ṣọ́ọ̀bù ẹ̀, wà ní mo fẹ́ tírímìsì 10,000 tó rà dé láti Dòsùnmú o, ìwọ fẹ́ ta 100 million o, 100 million. Tó bá tiẹ̀ ń 100 million ẹ̀, mo máa ń wò ẹ́ pé ṣó wà ókè ṣá ẹ́. Mi mọ̀ bóyá bíi medulla oblongata àbí kí ló máa ń pè mí rò bó ń ṣiṣẹ́ ọkọ máa pe kinní kan torí mo máa ń pè nígbà mi tó bá ń pè máa ń pè ṣé kí ló ń ṣẹlẹ̀, ṣé ó wà ókè ṣá? Ó lè ní kinní kan tán mílíọ̀n mílíọ̀n, kinní kan mílíọ̀n mílíọ̀n, ó lè ní 100,000 million, kinní kan mílíọ̀n. Wọ́n pè ní ṣé inú ibi tó wà ẹ́ náà ló ti ń pè é. Mi ò dẹ̀ rí anybody, customer kan kó kọjá. Àwọn tó dẹ̀ ń pè fún náà, tó bá ń wo chat náà, wọ́n pé ó gẹ̀ yẹn lówó lọ́wọ́, tó bá ń pe mílíọ̀n, tó ń pe mílíọ̀n thousand, ó máa pè lọ ní 100 million. Irọ́ ló ń pa fún yín. Òun ni díì fi ń sọ̀rọ̀ sí lọ́jọ́ yẹn. Kò ní 100 million kankan, kò ní nǹkan kan. Irọ́ ló ń pa fún yín, kò sí nǹkan kan tó ní. Inú ṣọ́ọ̀bù tó wà, kò sẹ́ni ń wọbẹ̀. Gbogbo ṣọ́ọ̀bù ẹgbẹ́ ni òun lẹ́gbọ́n lẹ́nu àfáàsà ìṣìtú. Kò sí sẹ́ni ń débẹ̀, kò sẹ́ni ń kanlẹ̀kùn bẹ̀, kò mú sísọ́ọ̀sì dání, kò gáṣọ, kò ṣe nǹkan kan bẹ̀, kàn jókòó síbẹ̀ ní kàn máa pa hundred kíní kan 50 million, nǹkan 100,000 million, kó kọ́ kọ́ ní 500 million million, a kàn máa pè é. Ẹni tó ti ya wèrè yẹn kàn ń tají, a kàn máa wáyà méjì bá ti tó bá ti kanra wọn lọ́pọ̀, a kàn ní 100 million fún ní kan tún kíní kan million, a kàn máa bá ti tọ́ọ̀ṣì lórí ẹ̀ ló kàn ẹ̀ ná fígọ̀ tó bá bọ́ sí lójú tó bá gbé wá fún ló kàn ló máa bọ́, ló máa pè níwájú ẹ̀ gbígbà tó ń pè torí ojú bọ́ọ̀dù ló ti ń kà. Gbogbo owó tó ń pè yẹn, ṣé tó bá ń pè é, ṣó yẹ kó jókòó síbi tó jókòó sí, kó máa gbẹ, kó máa rù ú bẹ̀? Èèyàn á máa perú adúrú owó tó ń pè yẹn, kí ló fẹ́ máa bọ́ síta máa jà fún? Kíyàn kí máa perú adúrú owó tó tó bẹ́ẹ̀, kí lè máa tan fídíò lójoojúmọ́. Èèyàn ò lè máa padúrú owó tó ń pè yẹn. Ó yẹ kíyàn tan AC, kó lie down ni, kó máa jẹun, kó máa gbádùn ara ẹ̀ ni. Nígbà tíyàn bá ń pe mílíọ̀n mílíọ̀n mílíọ̀n, kí ló ń darẹ̀ lọ? Ibú àtọ́ AC ni wàá dẹ̀ máa gbádùn. Wàá tó AC, wàá máa gbádùn ara ẹ̀, owó ti wà. Ẹni tí ò ta nǹkan kan, kò sí anybody tó ń débi ọjà tó jẹ́ pé ó kàn ń gbẹ, ó ń rù ní, kò sí nǹkan kan. Ẹjọ́ ni látàárọ̀ dalẹ́, ẹjọ́ ni látàárọ̀ dalẹ́, ó máa tójọ́ kú ni. Ẹ jẹ́ má gbàgbé bá a press lórí love and like. Tẹ́ bá wo chat ilé, tẹ̀lé bá wa gbọ́ wọlé, share button. God bless you as you all do so. Ẹjọ́ ni látàárọ̀ dalẹ́. Èmi ò rírú ẹ̀rí láyé mi. Kọ́wọ́ kékeré má tiẹ̀ lè bá ó máa bọ́ta ni, ó máa fẹ́ sọ̀rọ̀ padà ni. Àwọn òun bá kan, òun bá kan, òun bá kan. Time wo gan ló ní fọ́kọ ẹ̀ yẹn gan-an? Ò ní time fún. Orí chat ló máa wà látàárọ̀ dalẹ́. Wo ò ní fìkan pè kan, itọ́ báyìí máa gbẹ lẹ́nu ẹ. Àá gbé glasses wèrè kan sójú, wàá máa káṣọ sára, ọmọ bí ọmọ aláta, àmọ́ kó yẹn sára. Dẹ̀sẹ̀ ní ìraṣọ náà, gbogbo aṣọ yẹn náà ló ti gé.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
The baby of Yorùbá Nation, mo tún ti lọ gbé tuntun dé o. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show.
Tó bá wọ̀ Monday, wàá wọ̀ bí ẹ Monday,
Mo tún ti lọ bá yín hé wá o, as usual, bí mo ṣe máa ń hé wá.
Blue kò wọ̀ yẹn ní
Ṣé wọ́n rí tọ̀tẹ̀ yìí? Tẹ́ bá gbọ́, wá kó sílé mi.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Báyà tún mú colour purple Ọwọ́ yẹn ní Sunday, Monday, Tuesday.
Olólùfẹ́ mi. You always on my heart.
Bó ṣe ń wọ̀ wọ́n nìyẹn.
Wàhálà ilé ilẹ̀ tí
Àwọn àwọn àgbo ìgò AliExpress tí ọmọọṣẹ́ Bisco tó tú síta pé bẹ́ẹ̀ ló ti lọ ń ràgò ìgò oríṣiríṣi, ìgò $1 $1.
Tẹ́ bá gbọ́ ohun tó tú.
$1 $1, $1, $2, $2, àwọn ìgò àlí tó ti ṣàwọn jọ lẹ́yọ kankan. Èbó túbi tó ebi gbogbo àwọn ìgò ẹ, èbó òun ní ọmọọṣẹ́ Bisco, èbó gbogbo ẹ̀ ló kó síta.
Àtàfà Saheed Shittu.
Níbi tẹ́tí tán ti ná ń ṣà lóríta mẹ́ta níbẹ̀, ebi èbó tú gbogbo ẹ̀ síta.
Àti Star Lady.
Ibi gbogbo ẹjọ́ máa ń send sí láyé lórí message tó títí fẹ́ lọ mú láàlí o.
Ẹ jọ, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wo fídíò, mo fẹ́ kẹ́ lẹ́nu one or two things.
Àdí mi, báwo ni ṣé wọn náà máa mú tiẹ̀? Ibẹ̀ rẹ ti send link síra yín. Kí nìyẹn ṣe? Ìyẹn ti gbé link yẹn síta, ẹni bá fẹ́ lọ rà kó lọ rà bẹ́ẹ̀.
Tó bá sáré bẹ́ sọ́kùnrin, ó máa padà yọ ẹ́ lọ́wọ́.
Kò sí pé o fẹ́ gbáyàn mọ́. Kò sí pé o fẹ́ gbáyàn mọ́, pé o máa gbáyàn. Wọ́n ti sọ ibi tí wọ́n ti ń tà á. Ìyẹn ọmọọṣẹ́ Bisco ó ti sọ bẹ́ẹ̀, ó ní àlí ní $1 $1, $2 ní. Kò sí pé o máa lọ rà ní $1 $1, $2, o máa kó sínú ṣọ́ọ̀bù, máa ní n fẹ́ tà ní 100 million, n fẹ́ tà ní 50 100 million. Àwa gbé nǹkan náà sójú, n fẹ́ tà ní fíní kan fíní kíní ṣẹ́rí kíní tí mo gbé. Ó ti yá wèrè o. Mi mọ̀ nǹkan náà tó wọ̀ sára bí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ báyìí tó kó sọ́wọ́ báyìí tí dì ń bá wí ló bá bọ́ta, ló bá ní à ṣe rí nǹkan tóun kó sọ́wọ́ yìí, òun lòun kọ́kọ́ kó sọ́wọ́ láyé òun. Ìgbà tóun kó sọ́wọ́ mi, ó wá dárúkọ obìnrin náà, mi tẹ̀rántí obìnrin yẹn, ló bá ń fi rẹ̀ ń wé obìnrin yẹn. Ah, obìnrin yẹn, ah, àwọn òun lòun kọ́kọ́ kó sọ́wọ́. Ó ti sick. Nígbà tí mo kàn jálu fídíò yẹn, mi tẹ̀ mọ́ ibi tí mò ń lọ lórí social media lọ́jọ́ yẹn, mo ṣáà kàn jálu bì kan, jálu bì kan, jálu bì kan, jálu bì kan, bá kàn jálu ọ̀dọ̀ ẹ̀, ń bá rí tó ń ṣọwọ́ báyìí. Ẹ ṣe rí àwọn bead tí mo lò yìí? Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí yìí, 500 million ní gbogbo ẹ̀ tápá yìí. Wọ́n ó ti yá wèrè o. Láwọn bead tó ń tà ní Yaba, tó ń tà ní Yaba, ó dẹ̀ kó sọ́wọ́, ó dẹ̀ ń purọ́ lọ́nla lórí screen pé gbogbo àwọn kìíní original diamond gold ni o, 500 million ni o. Wọ́n pé ah, ọmọ yẹn ń parọ́ o, 500 million nù tó kún tẹ́jú oṣó tí kálukú ń bẹ̀rẹ̀ mú tiẹ̀ tó ń kó sọ́wọ́, bẹ̀rẹ̀ mú tiẹ̀ kó tiẹ̀ sọ́wọ́, bẹ̀rẹ̀ mú tiẹ̀ kó tiẹ̀ sọ́wọ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ mú tiẹ̀ ń bẹ̀, ó dẹ̀ kó sọ́wọ́, ó dẹ̀ wọ́n á sọ pé 500 million, 500 million. Mo ní àá, 500 million ní gbogbo jáwé ìgbúra yìí tó kó sọ́wọ́ yìí. AliExpress gbàmí ọdún dé tó kó sọ́wọ́ yìí ní 500 million. Ah, ó ń parọ́ owó ọmọ yìí, túwà rẹ̀ ṣe yé lo fake life. Dandan kọ́ ló fi ń lo fake life. Orí gbogbo àwọn chain ẹ tó ń tò sọ́rùn, tó ń tò sí imú, tó ń tò sí etí, tí màmá ọba ńlá náà tó lọ tán kó irú ẹ̀ wá láti China, orí tí ya yẹn yẹn ń sọ sọ́ọ̀lulẹ̀ ní o, sọ́ọ̀lulẹ̀ ní o, ìmí o 10,000 ní o, ìmí o 5,000 ní, ẹni bá fẹ́ rà á o 2,000 ní o, ẹni bá fẹ́ rà á o 1,000 ní o, one five ní òrùka rèé o, 200 ní o, 300 300. Inú wa ń bí ẹ wípé ìyá yẹn lọ ń kó gbogbo òrùka tó ń wọ̀ sọ́wọ́ àti gbogbo chain tó ń wọ̀ tó fi ń parọ́ pé 10 million ni òun ló kó sínú abọ́ àjàṣẹ́, ló kó sínú kí náà ti ń pè inú tinú kí náà ti ń pè tray. Nìyá yẹn ń tà ní 550, ₦500, 450, 350. Inú wa ń bí ẹ. Gbogbo àwọn design tó ti wọ̀ rí, gbogbo ẹ̀ lọ́n lé sórí table ń bẹ̀. Èló ló ń tà? Nìyọba ńlá ń tà 500 fún 1,000, 2,000, 3,000, 5,000, 6,000. Ó rọrùn lọ́dọ̀ ìyá yẹn. Ngbò bá máa tó bá máa fi tó bá mú ₦10,000 dọ́dọ̀ ìyá ọba ńlá, wàá ra gbogbo ilé ayé ń bẹ̀. Wàá wo, wàá tó up NEPA sí gbogbo látòrí ẹ̀dẹ́lẹ̀, gbogbo up NEPA ní up NEPA. Tó bá ṣe ń bọ̀, wọ́n kọ́ máa sọ up NEPA, up NEPA ni wọ́n máa ń parọ́. 100 million ní o, 100 million kìíní kan mílíọ̀nù ló Ra ọkùnrin kan mílíọ̀n, kì í ṣe 100 million. Ọ̀bẹ̀yà ọba ńlá ń tà á 200, eruku Òṣòdì 500, òrùka ₦1, gbogbo ẹ̀rọ lé ₦1, gbogbo ẹ̀rọ lé sórí tébù bẹ́ẹ̀. Wọ́n dà sínú abọ́ àjàṣẹ́, abọ́ kínní, abọ́ asẹ́. Wọ́n da àwọn òrùka yẹn síbẹ̀, wọ́n ní kó máa mú 200. Nígbà míì gan bẹ̀ gan, ìyá yẹn á ní ẹ̀wọ̀n òun ò ta 200 mọ́, ₦100 ní ẹ máa mú o, kó kálukú máa mú hundred hundred naira. Mo ní àwọn òrùka Lizzy kọ́ rè é. Mo ní ayé ti bàjẹ́. Gbogbo àwọn òrùka tí Lizzy tó sọ́wọ́, ₦100 ní lọ́dọ̀ ìyá ọba ńlá. Fún ní what? Hundred hundred naira ní o, hundred hundred naira. Wọn ò ta, wọn ò jèrè àjẹjù o, wọn ò jèrè àjẹjù o. Ẹni bá fẹ́ ra hundred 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 naira lòún ta. Mo ní gbogbo òrùka Lizzy tó bá láǹtà hundred hundred naira. Àwọn ọ̀pọ̀ wọlé lórí o, àwọn òun ọjà ráàmù ₦100 ní. Mo tún fọwọ́ bọ́jú, mo ní òrùka Lizzy, òrùka ọmọ yìí má rèé, òrùka ṣáná wọlé má rèé. Ìyá ẹ hundred hundred naira ní o, ọmọ àwọn hundred hundred naira ní o. Òun ò gbowó rẹpẹtẹ sówó torí ẹ̀ ní ọjà ẹ̀ ń lọ. Bá ti kó dé ìyẹn, ó ń tà wàràwàrà ní, tà wàràwàrà, tà wàràwàrà. Tiẹ̀ ojú kan ní ngbẹ tó bá lọ fẹ́ tó òrùka, ń fẹ́ tó òrùka kan ní 500 million, ta ló fẹ́ rà á? Tó jẹ́ ní tó máa bó, tó wọ́n máa fi wọ́ fọ́jọ́ 3, ó ti ń bó. O lè fẹ́ ta 100 million. Bó ló ṣe máa tòrùka tó ń bó, tó máa kì sómi, tó máa bó, tó jẹ́ pé bíyàn fi ń jẹ̀bà, ó ti ń bó mẹ́bà. Ìwọ fẹ́ tà ní 500 million, tó jẹ́ pé ìyọba ńlá ó ń ta tiẹ̀ hundred hundred naira ni. Láti débẹ̀, hundred hundred naira ni àyẹ̀ ń tà, ₦100 ni, kò wọ́n lọ́dọ̀ ìyá yẹn. Ọba ṣáà ti débẹ̀, bá ti bẹ̀rẹ̀ iṣu ẹ̀, kò sọ pé òrùka tí òrùka ₦100 tí Stargurl sọ, ẹ̀jọ́ máa mò ń òrùka Stargurl lẹ́ ń tẹ òrùka ₦100, ẹ̀jọ́ mo nídìí ẹ̀ láti kó síta. ₦100 ló ń tà ń bẹ̀, ₦200 eruku Òṣòdì wà tí wàá lẹ gbogbo ẹ̀, tí wàá kó gbogbo ẹ̀ sọ́wọ́ báyìí, tí wàá máa ṣe báyìí ní wèrè náà fẹ́ tà ní 500 million, wọ́n á ta 100 million. Òrùka ẹyọ kan wọ́n fún kíní kan million. Ó ṣàǹwówó òjijì, a máa pe mílíọ̀n bẹ́ẹ̀ ni pé bígbà téèyàn ń jalè. Òun ni ọjà òfin tà, torí pé o ti gbówó le jù. Ń tọ́wẹ́ ò tó òun fi gàngàn fà á. Gbogbo àwọn aṣọ léèsì tí Àfáà Saheed Shittu láwọn rí nínú ṣọ́ọ̀bù ẹ yẹn, tó jẹ́ pé bóyá kò kàn máa sọ́ lọlẹ̀ 5,000, kò kàn lù 10,000, kó máa wá kó kọ́wọn èèyàn fi ránṣọ wà lórí pé mo fẹ́ ta 100 million. Ta ló fẹ́ rà lọ́wọ́ ẹ? Ta ló máa ra irú léèsì tó máa wọ, tó jẹ́ pé tó máa ti fọ̀ lẹ́ẹ̀kan, tó máa wọ yín báyìí ni, tí gbogbo ẹ̀ máa fẹ́ yín? Wọ́n máa tà, wọ́n máa tà wá ló fẹ́ ta 100 million ní o, 100 million, 100 million. Ẹ wo 100 million, ẹ wo. Òun lọ jẹ́ ṣe wà lójú kan ni ò ṣe tà. Òun lọjà ìyá yẹn tó ń lọ sí China ló fi ń tà, òun ló wá fi ń bínú, ló fi ń ṣe lára. Orí yàtọ̀ sórí, má ṣe lára, nítorí pé owó tí wọ́n gbé létí ẹni ò jẹ́ kó ta ọjà tiẹ̀ kó máa tàbí tọ́ bàbá ìyá ọba ńlá. Ìyá ọba ńlá àgbàlagbà ni. Ọjà ìyá ọba ńlá ò lè, kò lè ṣe kí ni, kò lè gbowó rẹpẹtẹ sí torí àgbàlagbà ni. Ìwọ ń fẹ́ máa gbowó rẹpẹtẹ lórí nǹkan tó jẹ́ pé ₦200, wàá fi 000 márùn-ún àfisẹ́gbẹ́, wàá ní o fẹ́ tà ní 2 million. Báwo ló ṣe fẹ́ tà? Wàá máa rojọ́, wàá máa tojọ́, wàá máa rojọ́, wàá máa wá ẹni tó ṣẹ̀, wàá máa wá comment kiri, wàá máa daṣọ bora bí eégún, wàá máa ṣe chat. Ṣé kì í sún ẹ, kì í rẹ̀ ẹ ni? Ẹ́ òun nìyẹn, gbogbo èèyàn ló ń fi ẹ́ lẹ̀ yẹn. Ìyọba ńlá ìyẹn ti kúrò lọ́dọ̀ ẹ. Bisco baby ìyẹn ti lọ lọ́dọ̀ ẹ. Kò séyàn kankan pẹ̀lú ẹ mọ́, àfàwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣaláàrù lábẹ́ ẹ ni wọ́n kù.
Tó ń fẹ́ ṣaláàrú lábẹ́ ọmọ inú wọn, tó fẹ́ máa gbàárù lábẹ́ ẹ ni wọ́n kù. Torí èmi ò réyàn tó máa wọ tó máa tó tán nílùú òyìnbó tá máa wá lóun fẹ́ dúró sábẹ́ irú ìwọ ọmọ kékeré yẹn, irú ìwọ tó yẹ pé you are nothing, ò jẹ́ nǹkan kan láyé nìyẹn, ká wá lóun fẹ́ dúró sábẹ́ ẹ̀, òun fẹ́ dúró sábẹ́ ẹ̀, abẹ́ ẹ̀ lòun fẹ́ wà lẹ́ni tó jẹ́ pé ẹni tó bá yin èèyàn tó jára lóyìnbó. Ẹ fáǹdì mi o, ìwọ ará lóyìnbó wa ló fẹ́ dúró sábẹ́, òun fẹ́ wà lábẹ́, òun fẹ́ wà tó yẹ pé òun ló yẹ kó wà lábẹ́ yín. Ẹ á máa wíwọ̀n mọ̀ yẹn, á máa ló fẹ́ wà lábẹ́. Ọbalágan tó wà Nàìjíríà gan kò sékè pé ọmọ yẹn kéré sí mi láti ní pé kó máa sọ̀rọ̀ sóhun anyhow. Ó ra stay away ni pé mi ì fẹ́, mi ì fárìnfín. Ẹni tó ti ń bu èpè lù wọ́n lórí pé wọ́n ra sọ̀rọ̀ kékeré fún, tó ń bèpè lọ́mọ wọn, tó ń bu èpè lọ́kọ wọn, tó ń bu èpè kábìtìkábìtì, ṣé wọn wà ní sá? Wọ́n máa sá fún wọn, respect ara wọn. Ebi gbà tó ti bẹ̀rẹ̀ sí ní kọlu ọba ńlá, ebi gbà yẹn ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní dàrú fún. Èmi ti mọ̀ pé nígbà tó bá ti kọlu ọba ńlá, torí mọ̀ pé ayé lọba ńlá, mo mọ̀ pé nǹkan máa dàrú fún ẹ. Mo ti mọ̀ pé gbogbo nǹkan máa dàrú. Ṣebí lẹ́yìn tó kọlu ọba ńlá ni gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ń kẹ̀yìn sí ẹ. Ebi lẹ́yìn ìgbà ni gbogbo èèyàn ń kẹ̀yìn sí ẹ ló fi di pé ogun P&P tún wọlé tọ̀ ayé ẹ wá, ló fi di pé ogun àfáà Saheed Shittu náà tún ń bọ̀ lọ́nà. Báwo ló ṣe fẹ́ ṣe é nígbà tí àfáà Saheed Shittu náà bá tan fídíò tiẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣe é? Kò tí ì bẹ̀rẹ̀ sí ní tan fídíò tiẹ̀ ń sìn. Tóun náà bá wá bẹ̀rẹ̀ tó lóun ò ní gbóhùn, ò ní gbà pé òun náà fẹ́ wá ṣe live fún ẹ, báwo ló tó dẹ̀ máa gbé seat tó máa jókòó, tó máa bẹ̀rẹ̀ rédíò pẹ̀lú live ẹ? Jọ ṣòro pé kò mọ̀ àfáà Saheed Shittu ò lè sọ̀rọ̀ ni? Ọ̀rọ̀ mélòó ló wà lẹ́nu ẹ tó ló fẹ́ máa face àwọn P&P nínú tó ti ń tojọ́ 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 náà ni tó mọ bó ṣe lè kọ́ṣọ́ ẹnu ẹ náà ló ti máa ti mọ̀ kó wà ti sọ̀rọ̀ gbá P&P, wà ti sọ̀rọ̀ tó kọjá ẹnu ẹ lọ́dọ̀ wọn náà. Ibi tó ti ń sọ̀rọ̀ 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 náà tó lè wọnú ilé lọ kó lọ sùn tí ọkọ ẹ náà ló ti máa sọ̀rọ̀ gbá Àfáà Saheed Shittu lórí, tíyẹn náà fi wò pé ẹ̀ òun máa dẹ́ ẹ lóhùn. Òun á ń kọlu gbogbo èèyàn pátá. Kò sẹ́ni tó ò tí bá jà lórí social media yìí. Name it, mi ò tí ẹni tó ò tí bá jà. Gbogbo èèyàn kan bá kọ list ẹ, wọn á èèyàn tó ti bá jà láàrin oṣù kan á tó 5,000. Kì í sú ẹ, kì í rú rẹ̀ ẹ́, tùráyà ni ẹ́ lójú ààrẹ ò dẹ̀rọ pé n tó dá ni. Ṣé bọ́n ṣe ń tajà nìyẹn? Òun ẹni tó ń fẹ́ fi tajà o, tí ò bá ti rí chat ṣe, á tún lọ sórí TikTok, á lọ máa mú comment. Èèyàn kan comment, ó sọ̀rọ̀ kan, èèyàn kan sọ pé sí kinní kan, ó tiẹ̀ sinmi, ó fúnra ẹ ní sinmi. Èèyàn tiẹ̀ máa ń fúnra ẹ ní sinmi ń gbà mí pé jẹ́ kí n sinmi, wo mi ò lọ lẹ́nu, jẹ́ ń sinmi. Bẹ́ẹ̀ o ò lè sinmi, o ò lè sinmi. Ẹjọ́ ó ṣàfẹ́ tojọ́ ni. I must talk, I must talk, I must talk. Òun náà ló ń jẹ́ kó máa ṣìṣe kákàkiri. Òun nìyẹn ń sìn P&P ẹ ti forí gbára yín. Ìyẹn ń sìn Àfáà Saheed Shittu òun ti forí gbá ìyẹn ń sìn. Ìyẹn náà ṣe kí ni wọ́n máa ṣe, kí ni wọ́n máa jáde tiẹ̀ ńgbò bá yá, torí wọn ò lè jẹ́ kó máa wọ́n wọ́n lẹ̀ kó máa wù ẹ́. Táwọn náà dẹ̀ níbi táwọn náà ti lè gbé ẹ gbóná. Kò sígbà tẹ́ ìníjọ ṣe kí tẹ́ ìníjọ forí lura yín. Kò sígbà tá gbò méjì ò ní forí sọra wọn. Ònìyẹn ń sìn òtẹ́ lọ́wọ́ P&P. P&P tó jẹ́ pé ẹgbọ́ wọ́n jọ ń respect ara yín. À P&P o, P&P o, bàbá mi ni o, P&P èèyàn mi ni o, èèyàn mi ni o. Tí ì rí ẹni tó jẹ́yàn ẹ, tó jẹ́yàn ẹ títí ayé. Ó ṣáà máa fìjà, ó máa fìjà sí ni, fìjà bí ní ìwọ́n ọmọ tó tún sọ lóò tó tún àfìgbà tí P&P tó jẹ́ pé kó tó lè tọ́jà P&P máa pẹ́. Mi mú túmọ̀ tó tún sọ tó tún trigger P&P, tí P&P náà tún fi dìde, tó tún fi ń dẹ́ ẹ lóhùn. Ó máa ní ohun tó sọ náà tó trigger P&P tó tún fi ń dẹ́ ẹ lóhùn. Torí pé kí n tó bá ní pé kó dákẹ́, ò ní dákẹ́, wà ló fẹ́ sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè bẹ́rí, kò sẹ́ni tó lè bẹ́ ẹ sọ̀rọ̀. N tó bá ti ṣe gbúdọ̀ máa right. N tó bá ṣe ò lè right lójú aráyé, torí mistake ẹ pọ̀ ju n tó dáadáa tó ń ṣe lọ. Òun lọmọ ayé kan fi sọ̀rọ̀ sí ẹ pé kó yé kó nǹkan jágbájágbá wèrè kan sọ́wọ́, kó máa ní 100 million ló kó sọ́wọ́.
Wá ń sọ pé nígbà tèmi tí mo kó tèmi sọ́wọ́, nígbà tèmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kó bead sọ́wọ́. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kó bead sọ́wọ́. Ó mọ̀ gbà tó ti ń táwọn ta tó ti ń lo bead, ó mọ̀ wá tí bead ti wà tó máa lé sọ́wọ́, tó máa lé sọ́wọ́ lọ́jọ́ náà ló wá ń ṣe chat, ló wá mú picture obìnrin kan jáde. Ẹ wò ó, ìwọ̀n ló tún ń lò ń sìn ín, àwọn ti kó ṣẹ́rí pé wọ́n tún ti ń copy mi. Ó ti yá wèrè o. Nígbà tí mo wo iṣẹ́ àti ẹ tí mo gbọ́ nǹkan tó mo ní gẹ̀ẹ́ ti sick. Wọ́n ní yes, èní ni mo gbà pé ó ya wèrè. Tó wá fi woman kan dúdú kan hàn pé ṣé wọ́n rí obìnrin yẹn náà tún ti ń lo orú ẹ̀ o, obìnrin yẹn náà tún ti ń lo ọwọ́ ẹ̀ náà ti rí o. Ìwọ sì jẹ́ pé ọwọ́ tiẹ̀ náà ti máa ń rí nǹkan, ara ẹ̀ náà ti gbúdọ̀ rí. Wig yìí sìn alóhùn lòún kọ́kọ́ wọ̀, òun ló ń kọ́kọ́ wọ̀ earring yìí, òun ló ń kọ́kọ́ wọ̀ o. Èékánná, òun ló ń kọ́kọ́ lè kánná nílé ayé o. Òun kan ló ń kọ́kọ́ dá etí ẹ̀, òun ni o, òun ni o, òun ló kọ́kọ́ dá ojú òbò ẹ̀ o. Òun lòun ni, òun ló ń kọ́kọ́ lóbò nílé ayé o, òun ló ń kọ́kọ́ ní dodo o. Ní ìgbọ́rú ẹ̀ rí, aṣàmárí àtàmọ́ àtàmọ̀ kan ni. Òun ló ń kọ́kọ́ wọ bra o, òun ló ń kọ́kọ́ wọ costier o, òun ló ń kọ́kọ́ wọ bra nílé ayé yìí o, òun ló ń kọ́kọ́ wọ̀ o. Màá ní ìwọ ló kọ́kọ́ wọ bra nílé ayé. Òun ló ń kọ́kọ́ lo earring o, òun ló ń kọ́kọ́ ṣe kinní kan o. Ìwọ ló máa ń kọ́kọ́ ṣe nǹkan. Mi rí kó ṣe kó jẹ́ nìkejì rí, ìwọ ló máa kọ́kọ́ ṣe é. Òun ló ń kọ́kọ́ lẹ́yìn mẹ́ta o, òun ló ń kọ́kọ́ lò ó. Ìgbà tó ń lò ní gbogbo èèyàn náà wá ń lò ó. Òun ló ń kọ́kọ́ ṣe é, òun ló ń kọ́kọ́ lọ síbì kan, òun ló ń kọ́kọ́ lọ sí Russia. Sọmọ Nàìjíríà tó dé Russia rí, èmi mo kọ́kọ́ débẹ̀, èmi ni. Nígbà tí mo débẹ̀, gbogbo èèyàn náà wá ń lọ lọ ń lọ. Àwọn kan máa pọ̀ tí ya wèrè, ẹja filẹ̀, ó ti bugi jẹ. Ṣé ń tó ya wèrè nìyẹn kó máa ṣe pé kinní fún kíyàn máa sọ pé òun ló ń kọ́kọ́ lọ sí Russia, òun ló ń kọ́kọ́ dé India, òun mi mọ́ kọ́kọ́ débẹ̀ o. Nígbà tí mo débẹ̀ tán làwọn tó kù náà wá lọ lọ́ ń copy mi o, lọ́ ń copy mi o. Tá ń copy ẹ̀, tá ń ráyè ẹ̀, tá ń wò ẹ̀. Ẹ ló ń kọ́kọ́ fomi wẹ̀ ńlé ayé o, òun ló ń kọ́kọ́ fomi wẹ̀ o, òun ló ń kọ́kọ́ fomi wẹ̀ o. Nígbà tó ń fomi wẹ̀ tán ló wá ń copy òun, gbogbo èèyàn náà wá ń fomi wẹ̀, everybody náà fẹ́ máa fomi wẹ̀ bóun ṣe ń fomi wẹ̀. Òun ló ń kọ́kọ́ fomi wẹ̀ o, òun ló ń kọ́kọ́ fomi wẹ̀ o. Nǹkan máa ó dà pé o ti sí kò ti gbaná ń gbá lórí ẹ̀. Ọlọ́run mi ìgbọ́rú ẹ̀ rè. Òun ló ń kọ́kọ́ wẹ̀ o, òun ló ń kọ́kọ́ wẹ̀ ńlé ayé o, òun ló ń kọ́kọ́ wẹ̀. Ìgbà mo wẹ̀ tán ní gbogbo èèyàn náà wá ń wẹ̀. Wọ́n bá wọn pé nígbà tó wẹ̀ tán ní gbogbo èèyàn náà wá ń wẹ̀. Mi wàláì, mo kàn máa ń pé ṣé gẹ̀ yìí wà òkè, ṣó normal ṣá? Gbogbo nǹkan ló jẹ́ pé ìwọ ló máa ń kọ́kọ́ ṣe é, ò ṣe é kejì rí, ò ṣe kẹta, ìwọ ló máa kọ́kọ́ ṣe é, òun ló máa kọ́kọ́ ṣe é. Kò mí ò rí kó sọ pé òun lẹ́nì kejì rí, òun ni first person. Wọ́n ní eyelash, òun lòun kọ́kọ́ fi sójú o, òun lòun first person tóun kọ́kọ́ fi sójú, òun lòun kọ́kọ́ lò ó. Nígbà tóun lò ó láwọn copy òun, wọ́n bẹ̀rẹ̀ sí ní, láwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní lò ó. Ṣé ẹ rí, wọ́n copy òun ni òun lòun kọ́kọ́ lo eyelashes. Ìwọ ló kọ́kọ́ lo eyelashes sójú. Ah, ìwọ ọmọ yìí, lọ rest, lọ sinmi. Tó bá di lọ́la, máa padà wá ẹ̀yìn tèmi. Mo kàn create awareness ni, màá wá lọ́la. Ó lè ń kọ́kọ́ kun powder o, ó lè ń kọ́kọ́ kun powder ní ayé o, ó lè ń kọ́kọ́ kun o. Ibi tí wọ́n ti fi nǹkan bà á lára, wọ́n ti wọ́n nǹkan ṣé yẹn kan ti nǹkan ètò ọwọ́ kìíní kan máa ń wí fún kìíní kan ní pẹ́pẹ́pẹ́, ètò bá ń tọ́tọ́ tọ̀tọ̀ tọ́tọ́, ètò bá ń ṣe kìíní kan ìfì, wọ́n ti lẹ̀ mọ́ lórí. Wèrè ló fi gbogbo tó ń ṣe yẹn wí, wèrè lóyún ti ya wèrè ni. Kàn máa ń rí mo kàn máa ń wò bí èèyàn tó ya wèrè pé ẹ jẹ́ ká tún lọ ẹ jẹ́ ń wo wèrè yẹn náà. A kàn máa ṣe wèrè wárápá ní wèrè ní ìdílíjì ní ẹ̀yà fún wárápá ní wèrè ló ń ṣe ń tiẹ̀. Wọ́n ti fi nǹkan lù ú lára ló fi wá ń display gbogbo tó ń display yẹn. Òun kọ́ bẹ́ẹ̀, mo sọ fún yín, tẹ̀wọ̀n ó wà òkè ló máa lóun lòun kọ́kọ́ wọ eyelashes sójú ní ayé ẹ̀, òun lòun kọ́kọ́ sun bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ ṣe ń rí mi nígbà tí mo ra bẹ́ẹ̀dì tí mo sùn sí, òun làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sùn sórí bẹ́ẹ̀dì. Kò sí bẹ́ẹ̀dì nílé ayé tẹ́lẹ̀, èmi mo kọ́kọ́ sun bẹ́ẹ̀dì ẹ́. Ṣé bí mo sọ ń gbà yẹn, àánú Olúwapọ̀ Káyọ̀dé, ebi wọn dáhùn gbà yẹn. Ń gbọ́ òyà tó dẹ̀ di kọ̀ǹdẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣó tán? Mo ti sọ ń gbà yẹn náà, mo sọ fún wọn, you remember that show you did? Mo ti sọ fún wọn gbà yẹn, wọn ò gbọ́. Ẹ bá yẹn bí Bisco ló fún lágbára, ẹ bá gbára tó dẹ̀ fún Bisco, tí Bisco fún ẹ̀bọ́n náà ló dẹ̀ ló ń lò yìí fún yìí. Ẹbí òun ló ṣe dá tó bá ní agbára, Má kó gbogbo agbára yẹn tán fẹ́yàn. Tó bá jẹ́ mẹ́fà lágbára yẹn, fún lẹ́yọ kan, tọ́jú márùn-ún torí ọjọ́ ogun. Àmọ́ òun ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀, gbogbo agbára pátá ló kó fún. Ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn nílé ayé? Ẹ̀ ń gbà tó dẹ̀ ti kó fún, tó ń dẹ̀ mú, tó ń mojú ogun yẹn, lòun ló fi ń. Ẹ má jẹ́ ká sọ ọ́nù fídíò yìí. Send me your WhatsApp number, please. Màṣẹ fẹ́ pè wọlé ni. What make you my good friend, please? Your WhatsApp number. Who is this? Abimbola Oluwabukola. My WhatsApp number. Okay, let me give it to you. So ọ̀rọ̀ ẹ jẹ́ ká fi sọ́ọ̀là torí ilẹ̀ ti ṣú. Mo kàn ní kí n entertain àwọn tó jẹ́ pé bí wọ́n ń ṣe night shift lọ́wọ́ àbí tó jẹ́ pé wọ́n pẹ́ sùn ni. Ṣó ti yẹn? So tó bá di lọ́la, máa padà wá. Ilẹ̀ ti ṣú. So ó ti dẹni ẹ̀sìn, ó ti tẹ́ tí ọba ńlá fi lè kúrò lẹ́yìn ẹ̀. Ẹ gbàgbé bó ṣe ápò, ó ti tán fún ẹ, gbàgbé ẹ̀, wàláì. Tọ́ba ńlá fi lè kúrò lẹ́yìn ẹ̀, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀ mọ́. Ọlọ́run, ẹ gbà mí gbọ́, Ọlọ́run, kò sẹ́ni tì mọ́. Ọlọ́run, kòròfo ni ẹ̀wọ̀n pín yẹn ṣe kẹ́ ẹ̀ gan. Agbọ́lá ń ṣe kẹ́ ẹ̀, ó ń ṣe gẹ̀ ẹ̀ gan, tó máa ṣe kéèkì fún, ṣe gbàṣàwò fún. Ó yọ ọmọ ojú, ó yọ ọmọ tí ò mórè ni. Kò dẹ̀ sí bó ṣe lè lọ bẹ ọba ńlá, kò ní gbọ́. Mo sì máa wá ṣe chat wà tọba ńlá, mo sì máa wá ṣe chat wà tọba ńlá, mo sì máa sọ lórí ìwà tọba ńlá dáadáa. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa lọ. Ṣó ti yẹ? Mo kàn ní create awareness yẹn ní alẹ́ yìí ni. So tó bá di ní ọ̀la, máa padà wá. This is my WhatsApp number, okay? You asked for my WhatsApp number and this is it. I'll give it to you now. All right. So who is this? Who is the person? So this is my WhatsApp. All right. So yeah, you can have it. Yeah, I'm gonna pin it right now, okay? So you can, did you see it there? Did you see my WhatsApp number there? That's my WhatsApp number. Just pin it right there. Yeah. Let me see the number. Yeah, that's my WhatsApp number. So you asked for my WhatsApp number, so that's it there. That's my WhatsApp number. If you want to get in touch with me, you can. That's fine. So ẹ ra fọ̀rọ̀ ẹ lẹ̀. Orí ẹ̀ ń tọ́ọ̀ṣì, kò wá òkè. Ẹ filẹ̀, tó bá di lọ́la, mò ń bọ̀ lọ́la. Ṣé báwọn ló ń kọ́, báwọn ló ń ṣìṣe yìí ló di pé ó ń sẹ́rí lu P&P, ó tún kúrò lọ́dọ̀ P&P, ó tún sẹ́rí lu Àfáà Saheed Shittu, tó jẹ́ pé abẹ́ ẹ̀nà àwọn méjèèjì, àti P&P àti Àfáà Saheed Shittu, abẹ ẹ̀ kí náà ti ń pè àṣé, kí náà máa ń pè blade làwọn méjèèjì tó ń fi blade ń ṣeré, tí wọ́n yẹn máa táwọn yẹn máa fi táwọn yẹn máa rẹ nírẹ̀kúrẹ̀ ẹ́, tó rò pé bóyá àwọn yẹn máa sá fóun, àwọn yẹn máa ìrẹ́kúrẹ́ lọ́ máa rẹ bẹ́ẹ̀ ní rẹ́ àlùbọ́sà lọ́ máa rẹ. Gbogbo èèyàn ló fẹ́ ta sí, gbogbo èèyàn ló fẹ́ sọ̀rọ̀ sí, gbogbo èèyàn ló fẹ́ nàka sí lójú. Nígbà táwọn yẹn náà bá dẹ̀ discipline, àárẹ̀ abalẹ̀. Gbogbo èèyàn ó ṣàfẹ́ ṣe chat, mi ìrírú ẹ̀ rí kíyàn ṣàfẹ́ wá nǹkan kan sọ, á ṣáà máa tan fídíò ni, á ṣàfẹ́ sọ nǹkan kan, ọ̀rọ̀ tí ò kan. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ Bobrisky. Bobrisky ò dá sọ́rọ̀ òun gbà tó ń mú òun gbà, bóyá mi tẹ̀wọ̀n bí gbà tó ń ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n bó ló lọ náà, ṣó ṣẹ̀wọ̀n ibì kan ó nígbà tó ń ṣẹ̀wọ̀n àṣẹwà òkè lífọ̀, nígbà tó ń ṣẹ̀wọ̀n gan bí Bobrisky ò dá sọ́rọ̀ tòun. Nígbà tọ́rọ̀ Bobrisky dẹ̀ ti ṣẹlẹ̀ ń sìn, òun ò ní dá sọ́rọ̀ ẹ̀ o, kò kàn wọ́n pé kí ni ọ̀rọ̀ Bobrisky ṣe kàn ọ̀rọ̀ ẹ̀, kí n ta mú ẹ̀, kí n bọ́ bó ọ̀rọ̀ wa tí Bobrisky ṣe tán. Ṣé Bobrisky, ọ̀rọ̀ wa tí Bobrisky ò tán náà? Ẹ match ara yín, ẹ fit ara yín, tí n tó sọ gan lè má gbọ́n, kò lè wo chat ẹ because ẹ ṣe the same thing. So ọ̀rọ̀ ẹ kàn máa ń fọ́nì sí mi gbà mí, ọkàn ṣàfẹ́ máa jambla àwọn nǹkan tó ẹ tó wà fẹ́ máa fi gọ̀ǹgọ̀ fọ́ máa ṣe fọ́ náà, ṣàfẹ́ máa sọ̀rọ̀ kó máa jambla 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 jambla, kó máa jam talk. N ló fi jam talk dọ́dọ̀ Àfáà Saheed Shittu ń sìn, ló jam talk dọ́dọ̀ P&P. Táwọn yẹn bá dẹ̀ bọ́ tá ń sìn, tó ń fún ẹ jẹ, tó ń fún ẹ ní bílálà, tó ń nà ẹ, tó ń fún ẹ, wọn ò ní mọ̀ kó kọjá ìyá rẹ ni, torí o ò lè dákẹ́. Tí ẹ dákẹ́ fún ọjọ́ 3 kan, wá oúnjẹ sèé, jẹun, sùn.
Po Milo, fi ice sínú Milo yẹn kó mú, da evaporated milk sí, mú kó sùn sùn, kó ọrùn kí gbogbo media àti ẹ̀dákẹ́ sùn. Ọjọ́ kejì náà, wá bàbá ẹ̀bà kan kó jẹ́, po Milo sí, sùn. Ọjọ́ kẹta, wá nǹkan kan tó jẹ́ rice ní jẹ́, po Milo sí, kó bu milk sí dáadáa, kó sùn, kó ice sí, kó sùn. Wàá sùn, wàá rí pé gbogbo brain á tutù, wàá rí pé gbogbo ọpọlọ ẹ tó máa wá ń touch online kò ní touch mọ́. Gbogbo wáyà méjì mẹ́ta tó ń ṣe pápápápá lórí ẹ̀, wàá rí pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá rí pé òní láláì máa bọ́ta máa sọ pé èmi mo kọ́kọ́ wọ earring nílé ayé, èmi ló kọ́kọ́ dá etí ẹ̀ nílé ayé. Nígbà tó kọ́kọ́ dá etí mi, ìgbà ẹni gbogbo èèyàn náà wá lọ ń dé tí o, wọ́n wá ń copy mi. Èmi ló kọ́kọ́ dé tí fún nílé ayé. Òní máa sọ bẹ́ẹ̀. Kí ni yẹn tí wàá mú ẹ lára kò mà níbo ló kọ́kọ́ ṣe nǹkan kan nílé ayé. Irú kíní tí mo wọ̀ ń sìn oní times yẹn, ó lè lóòlò kọ́kọ́ wọ̀, ó lè bọ́ta lọ́la kó lè ó lè kọ́kọ́ wọ times kíní bra yìí, òun ló kọ́kọ́ wọ̀ nílé ayé. Ó lè bọ́ta lọ́la kó wá sọ òun ló kọ́kọ́ wọ̀, òun ló kọ́kọ́ wọ̀ nílé ayé. Nígbà tán dálẹ̀, òun ló kọ́kọ́ wọ̀. Nígbà tó ń wọ̀ tán lọ́n copy lọ́wọ́n náà, àwọn èèyàn náà fẹ́ wọrú ẹ̀. Ẹ̀ tí mo pé gbogbo ọpọlọ ẹ̀ ti touch wà ókè. Ṣé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yà máa wò ó ràn, ó ti bugi jẹ́. Òun ló máa ń kọ́kọ́ ṣe gbogbo nǹkan nílé ayé. Mi ì rí kéèyàn kọ́kọ́ ṣe rí, òun ló máa kọ́kọ́ ṣe. Òun ló ń kọ́kọ́ ra globe nílé ayé, òun ló ń kọ́kọ́ rà á. Kò sẹ́ni rà á, òun ló ń kọ́kọ́ rà á, òun ló ń lò ó. Nígbà tó ń lò ó lọ́wọ́ á fẹ́ máa lò ó, òun ló ń kọ́kọ́ lò ó. Tó bá ń sọ̀rọ̀ ṣe ẹ̀ kí wò ó ní wo wèrè pé eléyìí ti ya wèrè. Tó bá ti ọ̀rọ̀ yẹn ló máa ń funny sí mi. Tó bá ti sọ, màá kàn máa rẹ́rìn pé ọmọ yìí ti sick, wọ́n ti fi nǹkan kàn án. Màá bí ti máa ti ń mọ̀ ní pé nǹkan ti kan ọmọ yìí lára. Kí wọ́n máa sọ, èmi mo kọ́kọ́ mú ice cream nílé ayé, èmi mo kọ́kọ́ mú pa, mo mú tán, lọ́ bẹ̀rẹ̀ sí ní mú, wọ́n náà copy mi náà mú. Ọmọ yẹn ti sick. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa lọ. Tó ẹ jẹ́ kó di ọ̀la, ẹ jẹ́ kó dọ̀la ká wá ṣeré dáadáa. Bó ṣe wà bẹ́ẹ̀ ní tí mò ń ṣe yóò wà bí o kò sùn bẹ́ẹ̀, mo sọ fún kò sùn. Gbogbo tẹ́ nǹkan bí pátá èèyàn kan fi kọ sọ pé thank you, tó fi pink kọ, gbogbo ẹ̀ pátá ló ń kọ sílẹ̀. Máa ti mú pen, á lè kọ Lájà Isiwa Salami, akọ orúkọ ẹ̀ lẹ̀. Ó lè Linford Adéníyì, àmú exercise book, a máa kó. Ọmọ yẹn ti sick. Ọlọ́run, irú àwọn àfa Saheed Shittu yẹn tó wá ní bínsìn, á ti mú pen àti exercise book yẹn, á ti kọ orúkọ wọn sílẹ̀, á kọ gbogbo àwọn account tó ń gbé wọlé, á ti kọ orúkọ yẹn lẹ̀, á screenshot, á máa kọ orúkọ lẹ̀. Ohun pnp tó gbọ́, ó ti kọ sílẹ̀. Ṣé yẹn lẹ ló wà òkè? Ẹ jẹ́ ká máa lọ. Ọmọ yẹn ti ya wèrè, kò get. Ọmọ tó mú exercise book àti pen tó ń kọ orúkọ àwọn tó ń comment, ó ti ya wèrè. Kí ọmọ exercise book kó máa kọ orúkọ èèyàn tó ń comment kiri, kò gbádùn. Máa rí yín lọ́la. Ètè mi, ẹ jẹ́ ká máa lọ. Mo kàn ní kí n bọ́ta, kí n create awareness lálẹ́ yìí ni. Tó bá di lọ́la, màá wá lọ́la. Ṣẹgbẹ́ yín tèmi, ẹ jẹ́ ká máa lọ. Ọ̀rọ̀ ọmọ yẹn ò lé sí. Àṣé àfa Saheed Shittu tiẹ̀ ti tó òsì ẹ̀, àbájọ wọ́n ti tó òsì ẹ̀. Àṣé ó tiẹ̀ ti fẹ́ nǹkan fẹ́ni ẹlẹ́ni, wọ́n ti rí gbogbo dédé náà. Ó sáré ṣe kí ni pé ẹ wò mí o, ẹ wò mí o, ẹ wò mí o, ẹ wò mí, mi rèé o. Ó ti ń sáré ńláàdì ẹ̀ tó rí rí, ò rí rí. Ó sáré pé video call, ara ti ń rí ẹ. Ó ti sáré mú fún ara ẹ, ó ti là díẹ̀. Kọ́ máa wò lórí kámẹ́rà o. Ẹ wò, ẹ wò, ẹ wò lórí kámẹ́rà o. Ah, ayé ẹ ó ti ta pa. Èèyàn tó sí ẹ, Àbá Saheed Shittu tó sí ẹ lásán, wọ́n kàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, ẹ̀ tí ìjọ agree, ó ti sáré tan fídíò, ó ti ń sáré fojú ara hàn wọ́n. Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wò ó, ṣe like market yìí, ẹ wá wò ó, báwo ló ṣe rí náà ní àìgbórúmọ rẹ̀ lélẹ́yìí, àlọ́ fákínní yìí, àwọn ò lè ṣiṣẹ́ báyìí. Kí ló ṣe? Ó sáré yí orúkọ yẹn, ó sáré fún wọn lórúkọ. Ìwọ dẹ̀ ló lórúkọ yẹn, ìwọ ló lórúkọ. Kí lórúkọ yẹn náà? Lórí mo fi title show chat tí mo ṣe, Wá ní àlà, wá ní ìwọ àfirùngbọ̀n ṣé kí ni náà mò ń bọ̀ nà, àfirùngbọ̀n di ṣùkú. Ìwọ dẹ̀ lọ̀rọ̀ yẹn bá wí. Ìwọ ni wọ́n rí gbogbo kí dédé náà tó pọ̀ tó wú náà ní à irun mọ̀lẹ̀ lélẹ́yìí, àwọn ò lè fi irú mọ̀lẹ̀ di ṣùkú rèé lọ fa. Tó bá fa tán, káwọn ṣẹ̀wá jọ sọ̀rọ̀ bóyá táwọn bá máa tajọ bá jọ máa jọ jáde, tẹ bá máa láìka ara yín. Kí ló ṣe? Ó sá lọ ni, ó lè ó fa. Ó wá rò pé bóyá wọ́n máa gbé yẹn síta lórí mídíà, ẹ̀rù wá ń bẹ̀ wá ro 2 times 2, wá sọ di 4, wá sáré fún wọn ní aláàjì àfa àfirùngbọ̀n di ṣùkú. Ẹ̀rù ti bà ẹ́, ó ti rò pé wọ́n fẹ́ gbé gbogbo dédé ní síta. Wọn ò lè gbé síta, èèyàn Ọlọ́run làwọn, àwọn lẹ́mìí Ọlọ́run nínú wọn, ò lè gbé dédé náà síta. Ẹ̀rù ń bà ẹ́, orúkọ tó yẹ káwọn fún ẹ, ìwọ wá sáré fún wọn bọ́tà. Ìwọ ṣe wá búra, ìwọ bọ́tà wá búra pé ńgbà tí wọ́n pe tí o pa Àfáà Saheed Shittu tó sí iléeṣẹ́ hàn wọ́n kọ́ wá wo iléeṣẹ́ ẹ, ṣé òun igbó orúmọlẹ̀ ò sí ń bẹ̀? Ṣé gbogbo nǹkan tó wà ń bẹ́ẹ̀ kò tó ṣùkú ń dì? Ìyẹn lè fi lè di ṣùkú náà dẹ̀ sọ fún àwọn ò lè ṣe é. Lọ kó gbogbo ẹ̀ kúrò ń bẹ́ẹ̀. Bó bá ṣe kó kúrò ń bẹ́ẹ̀, kó wá ṣẹ̀ bá wọn sọ̀rọ̀. Kí ló ṣe? O ò kó kúrò fílẹ̀ ń bẹ́ẹ̀ ni. O wá sáré wá, o wá sáré ní kíní kan àfihàn gbọ̀dí ṣùkú. Bọ́ta kó wá sọ, bọ́ta kó ṣépè sí i. Tó bá jẹ́ pé ìwọ ò ṣe kí ni, o fẹ́ dí sí kámẹ́rà fáfá Saheed. Tó o bá fẹ́ dí sí kámẹ́rà fáfá Saheed, wá ṣépè sí i wípé ìwọ ò fẹ́, ìwọ ò fojú ara pé àfá Saheed Shittu, ẹ wá wo, ẹ wá wo òun rèé nà, ẹ wá wò, ṣe like ẹ, ṣe like nǹkan tẹ rí. Ìwọ ò ṣe, ìwọ ò ní ṣe like nǹkan tẹ rí náà ní akílẹ̀ léyìí. Lọ́ọ́ fa ìwọ ọmọ yìí nà, mo kó ẹ̀jẹ̀ náà díẹ̀díẹ̀ náà bẹ̀, lọ́ọ́ fa, lọ́ọ́ fa. Nígbà tó lè fa, ojókòó sórí chat ló ń ṣe chat. Wọ́n dẹ̀ rí pé ò fa, wọ́n dẹ̀ wò pé òkè àwọn ò lè jẹ irú ẹ̀. Wá bọ́ta, wá fẹ́ni lẹ́nu lórúkọ tí ò tí wọ́n sọ, wá jẹ́ ṣégeyà. Wo tó bá ń gbọ́ ṣégeyà, wá ṣe kí ni wàá jẹ́, nítorí pé kí ni.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa The baby of Yorùbá nation, mo tún ti lọ gbé tuntun dé o.
Ìwọ fẹ́ máa sọ̀rọ̀ sápá Saheed Ìwọ àbálá
Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show.
Ìwọ ọmọ rádaràda.
Mo tún ti lọ bá yín hé wá o, as usual bí mo ṣe máa ń hé wá.
Sọ̀rọ̀ sí.
Ṣé wá rí tó tẹ̀ yìí?
Gbégbé jókòó ló máa ló fẹ́ sọ̀rọ̀ sábà Saheed Shittu.
Tẹ bá gbọ́, wá kọ sílé mi olólùfẹ́ mi.
Pé tí mo bọ́ta, Àbí jẹ́ kó dọ̀la.
You always on my heart. Àbọ̀lọ́ ṣe kọ́.
Èmi nìyàwó àfa Saheed Shittu.
Wàhálà ilé lẹ́tìkẹ́ ó gbẹdọ̀ tán.
Ṣó yẹ? Tó bá bọ́kọ mi, máa ta sí ẹ.
Olólùfẹ́ tó lágbára. Òun lélẹ̀ tí mo gbé wá.
Ṣé wàá máa bọ́ máa bọ́kọ mi ni?
Ẹ believe.
O ò lè máa bọ́kọ mi àfa Saheed Shittu náà kí n má ta sí ẹ, máa dá ẹ lóhùn náà. O lè máa bú sweetheart mi, kí dẹ̀ máa rí ẹ kó máa sọ̀rọ̀ sí àá, máa mú láti dẹ́ ẹ lóhùn náà. Mo máa dẹ́ ẹ lóhùn náà. Ṣé o mọ̀ pé ìyàwó àfa Saheed Shittu ni mí?
Alhaja Lizzy Àtàfà Saheed Shittu.
Ìyàwó àfa Saheed Shittu ni mí ni Ẹ tí mọ̀ ni. So you don't know.
Àti P&P àti Star Lady.
You just dey know now na. So wàá máa bú, wàá máa sọ̀rọ̀ sí èmi á dẹ̀ máa wò ẹ́.
Ilé tún lágbára o.
Wọ́n máa wẹ̀ ẹ́, mo sì mò ń kámọ́ra, mò ń kámọ́ra, mò ń kámọ́ra, mi ò lè gbá tí mo tàn kámẹ́rà.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wo fídíò, mo fẹ́ kẹ́ lẹ́rìí one or two things níbẹ̀.
Ẹ kò di lọ́la náà.
Kí ni nǹkan tí mo fẹ́ kẹ́ lẹ́rìí ni wípé tó bá rí ọkùnrin, má máa sáré bẹ́ẹ̀ sí.
Padà wá, kó tún wá bọ́, kó tún wá máa bá àfa Saheed Shittu. Wàá rí i pé àti ọkọ àti ìyàwó lájọ máa ṣe kí ni, lájọ máa fún ẹ jẹ.
Tó bá sáré bẹ́ sọ́kùnrin, ó máa padà yọ ẹ́ lọ́wọ́.
Èmi àti wọn báyìí lájọ máa fún ẹ jẹ, àwọn máa fún ẹ jẹ báyìí ni.
ẹja débẹ̀ lọ.
Ó ti yẹ, torí o mi lè jókòó kí n máa wò ó kó máa bú ọkọ mi. O ò lè bọ́kọ tèmi, kò jọ. O ò lè bọ́kọ mi àfa Saheed Shittu kí n máa wò ẹ́ níran. Ìwọ lóhùn ẹ lọ sídìí ẹlẹ fún wọn, ló ṣe sídìí òkè jádúbúlẹ̀ ìgbórúmọlẹ̀, kò kàn mí, kò kàn mí. Àmọ́ pé kó wá máa bú wọn, kó máa sọ̀rọ̀ sí wọn, kó wá ní kémi má dà sí i, wàá gbà. Ìwọ tún máa bẹ̀rẹ̀ sí ní orúkọ wọn. Ìwọ tún sọ pé àfa Saheed Shittu kó máa bẹ̀rẹ̀. Wàá rí pé èmi àti wọn àjọ máa bẹ̀rẹ̀ chat lé ẹ lórí. A máa bẹ̀rẹ̀ chat lé ẹ lórí, èmi àti wọn. Tó máa ń gbọ́ remix, remix, P&P náà máa remix nínú ẹ̀ náà, ara ẹ̀ á balẹ̀.
Ìwọ tún bá bọ́tà máa sọ pé máa pa àfáà Saheed Shittu máa torí pé ẹ̀ sí nínú kíláàsì rárá. Tó bá ní pé wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀, o ò lè sọ̀rọ̀ tó àfáà Saheed Shittu wọn bí ẹrẹ. Ọlọ́run, tó bá ń gbọ́ ẹnu p p p, tó bá ń gbọ́ blade pé ẹnu máa ń tó bá abẹ, tó bá pọ̀ ẹnu èèyàn abẹ ẹni p p p p p. Ìwọ wẹ́ tó bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, o ò lè ṣàlàyé ọ̀rọ̀ bí òun sọ̀rọ̀. Wo ẹnu ẹ̀, ẹnu àfáà Saheed Shittu bí abẹ ni, ó máa gé ẹyán ọ̀nà ni. Ọlọ́run, P&P wọ́n máa finish ẹ. Ọlọ́run ló mọ nǹkan tó dé tó kàn ń kàbùkù, kàn ń kàbùkù kákàkiri everywhere. Bóyá màmí wọ̀tá gàndẹ̀ ló ń ṣe ẹ́, tá mọ̀ ìyẹn, bóyá ìyẹn dẹ̀ tí lóun ní bàbá lábúlé, bóyá ìyẹn ti ránṣẹ́ sí bàbá lábúlé, bóyá òun náà ń sà sí ẹ. Ìfi wá lọ kọlu P&P látọ̀dọ̀ P&P, ó forí sọ àfáà Saheed Shittu, látàdà àfáà Saheed Shittu ń sìn, ó forí sọ mí, torí èmi ìyàwó àfáà Saheed Shittu lèmi ìdẹ̀ lè wo kókó máa bọ́kọ tèmi. Gbogbo nǹkan tẹ́ ti ń fa láti jọjọ́, ṣé mo dá sí? Mi dá sí. Mo kò fẹ́ ṣe ń bọ́ra yín, ṣé mo sọ̀rọ̀? Mi sọ̀rọ̀. Òbí ṣe ń yàká síra yín ní lóbò, ṣé mo dún pínpín? Mi dún pínpín. Mo ṣe ń búra yín, mo sọ nǹkan mi sọ nǹkan ńgbà tẹ́ wàá bá mi bẹ́ẹ̀, wọ́n á ń bú àfáà Saheed Shittu ọkọ tèmi. Wàá jẹ mo yọ ìyà, mo yọ ìyà, ó máa jẹ́ a máa ṣe remix fún ẹ. Wàá jẹ ṣégè. Tóun bá ṣe ń ṣe chat, àjọ máa ṣe chat fún ẹni ọkọ àti ìyàwó ṣàwọn pé mò ń sọ̀rọ̀, àwọn náà ń sọ̀rọ̀. P&P náà máa pè sí i, táwa máa sọ̀rọ̀ sọ̀rọ̀ tó nǹkan tó bá wù wá máa wòran. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ, máa rí yín lọ́la. Time ti lọ, ṣó ti yín? Time ti lọ. Mo kàn ní kí n bọ́ta pé kí n create So tó bá di lọ́la, I'll see you guys.
Ẹ káàbọ̀ padà.
So if you later watch this chat, please help me to click on love and like and help me to share the chat, and God bless you as you do so. Ẹ̀yin tèmi, ẹ rí mi, ṣóyè yín? Ó ti pẹ́ tí mo ti wá ṣe live video, ṣóyè yín? So I'll be coming out these days, okay? You'll be seeing me more frequently, all right? So I'll see you in my next video. So if you watch this video, please help me to click on love and like and help me to share, guys. I love you. I love you. Good night, guys, and I'll see you guys tomorrow. Please share the video for me. Thank you and God bless. Mi màá rí bí tí mo ti fẹ́ pa video báyìí. Okay, all right. Thank you. Bye.
Ó tó jọ́ 3 tí mo display, mo busy ni. So ẹ wá ra aṣọ. Ẹ dẹ̀ má gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal, ó wà ń bẹ̀ tó ta wàràwàrà, ẹ wá rà. Lẹ́yìn yẹn, èwo ni ká tún polówó? Òkè body cream, àwọn cream tí ò ní máa fún yín lóríṣiríṣi ní skin yín, ẹ wá rà. Ẹ̀yin tí a bá tún wá fẹ́ ra spiritual items, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ lágbára Ọlọ́run, gbogbo wa la máa rí àánú gbà. Ọdún táwọn ò níwájú yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ẹ à ní ṣubú, à ní kọsẹ̀, ibi ò ní débẹ̀ nìkẹ́ni nínú wa. Ẹ má gbàgbé láti bá wa share o. Àríkọ́gbọ́n ni o. Tẹ bá gbọ́ fèyí kọ́gbọ́n. Trust nobody. Ah, I trust myself. Èmi ọmọ ọlọ́mọ, mi ò lọ́rẹ̀ẹ́ ọkùnrin, mi ò lọ́rẹ̀ẹ́ obìnrin, because mi lórí ọ̀rẹ́. Ṣẹ́rí ilé ayé, èèyàn gbọ́dọ̀ máa yẹra ẹ̀ wò. Ṣé mo lórí ọ̀rẹ́? Ṣé tí máa bá ọ̀rẹ́ ṣe, ṣó máa gbè mí? Bí mo bá gbàlagbà ṣe wá dà mí, I'm telling you, ó máa dà mí. Bí mo bẹ́ ẹ wo, mi ì fẹ́ sọ̀rọ̀, but I just want my people to learn. Ẹ kẹ́kọ̀ọ́ nínú gbogbo àwọn videos tí mò ń gbé wá sórí Lady K Ìfẹ́ Olúwa Show platform. Mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ ni o. Láyọ̀ la máa pàdé. Gbogbo àwọn product wa, ó wà ní sìkàlẹ̀ tó tà sẹpẹ́sẹpẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.